Mo ti rí bẹ́ẹ̀ ni, mo ti rí bẹ́ẹ̀ jókòó. Farabalẹ̀. Ibi ò ní ṣẹlẹ̀ nínú ilé tiwa. A ò gbójúlé nǹkan méjì ju Ọlọ́run lọ. Nípa ìdí èyí, kò sí ibi tó máa ṣẹlẹ̀ sí wa. Ọmọ Ọlọ́run ni àwa, a lè pàṣẹ ní ohun tí Ọlọ́run lè ṣe. Torí ẹ̀ ló ṣe ní ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé ọ̀hún wá. Kò tún tọ́ba ògo fẹ́ wá ṣe o. Ó fẹ́ wá láti wá dáàbò bò wá ni. Torí òun ló ní agbára lórí ohun gbogbo. Bíbélì tí èmi àti ẹjọ́ ń kà, òun náà ló sọ wípé nítorí àwa ti gbẹ́kẹ̀lé Olúwa, búburú kankan ò ní ṣubú lù wá. Àrùn kárùn kan kì yóò gbé wa dé, kò ní súnmọ́ ìdílé wa. Sorry baby, sorry baby.
Mo lálàá yìí pé mo bẹ̀rẹ̀ sí ní sáré lọ.
Rẹ̀mí, Rẹ̀mí, má sọ àlá tó lá. Èèyàn kì í rọ́ àlá báyìí, pàápàá jùlọ láàárín òru. Wọn ò ní ìbẹ̀rẹ̀. Ọlọ́run wà níwájú wa, kò sí ẹni tó máa dojú ìjà kọ wá. Àwa ti fi ẹsẹ̀ sílẹ̀ ìyẹn ní orí àpáta Jésù Kristi. Kò sí ibi kankan eléyìí tó lè gbé wa ṣubú.
Bẹ́ẹ̀ni dáadáa.
Nípò ló máa dáàbò bò wá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nípò kò ní jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí wa.
Bẹ́ẹ̀ni, láíláí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, tó bá jẹ́ bẹ́ẹ̀, baby sleep. Let's sleep.
I can't sleep. Mi ò lè sùn, mi ò lè sùn. Jẹ́ kí n wà báyìí. Mi fẹ́ sùn, mi fẹ́ sùn.
Ogun èṣù kò ní borí wa.
Àmín.
Agbára èṣù kò ní nípa lórí wa.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù. Ṣé ní ẹ̀dá mi lè sùn?
Mo understand.
Mi ò sùn, mi ò sùn.
Pẹ̀lẹ́ díẹ̀.
Madam, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, àlá yẹn lágbára díẹ̀, ṣùgbọ́n níwájú Ọlọ́run kínkínní báyìí ni. Torí pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ìjì kékeré kan ló fẹ́ fẹ́ wá. Ṣùgbọ́n Bíbélì wípé ká tújú ká, Olúwa ti ṣẹ́gun ayé fún wa.
Bẹ́ẹ̀ni.
Torí pé ọmọ Ọlọ́run ni ẹ̀yin ń ṣe, àwọn ò ní láti bẹ̀rù.
Bẹ́ẹ̀ni.
Praise the Lord.
Hallelujah. Hallelujah.
So àwọn àdúrà kéékèèké kan la máa máa yàn, la máa máa pè, tá a bá ti ń pè, ẹ jẹ́ ká máa gbà. Torí wípé àwa ju aṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Àti wípé Bíbélì wípé ká máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olúwa ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run gbogbo ẹ wa. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára ìgbà.
Kọ̀wé ó dàbọ̀ ọmọ àlè.
Ìwà àti bọ̀bọ̀ ọlọ́mọ ẹ̀kẹ́ ṣe
Ọ̀ bó ṣe ń lọ ibi tó ti fẹ́ jẹun ló ń wá lọ. Kọ̀wé tí ẹ ta gan.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ jẹ́ n rí.
Ṣé o sì?
Ìṣẹ́jú kan mo kàn fẹ́ sáré rí. Ẹ káàsán.
Ẹ rà.
Ẹ má bínú jàre pé mo fẹ́ disturb yín bẹ́ẹ̀. As in, student ni mi, bí mo ṣe wà yìí, Òjèrè ni mo wà.
Okay.
Ṣé ti eyín sìn? Nǹkan kan ló kàn ṣẹlẹ̀ sí mi tí mo ṣe ń bọ̀ ń sìn. Tí mo ṣe dé Panṣẹ́kẹ́, mo kàn notice pé kò sí purse mi lára mi mọ́ ni, ṣé ẹ mọ̀? Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ need help yín bákan bákan, ṣé ẹ mọ̀, as in, tí n bá tẹ̀kọ̀ lórí ₦200, tí n bá ti rí 200, mo kọ́kọ́ fi padà sí sùn.
Òjèrè again, that same purse, that same 200. Ṣé ẹ mad ni? Ṣé ẹ ń craze ni? Ah, ẹ ya wèrè gan léèyàn.
A ní kí ẹ má
Ah, ẹ sọ ₦200 nù. That same format tẹ́ lò last week yẹn, ẹ dẹ̀ change format. Ẹ lọ bọ́ wọn Monday abiọ́sẹ̀ wọn dẹ̀ ń de ọ̀ṣùkọ̀yà, wọ́n máa fún yín format ìrọ́kùnrin wọn. Ah, gbà mí náà. Ah, mo rí last week npanṣẹ́kẹ́, ẹ ọmọ òjèrè lòun, òun sọ pọ́ọ̀sì nù, ṣé òun lè ₦200? This same story náà ló sọ fún mi lẹ́nìí, ọmọ òjèrè lòun, òun ṣe kíní kan. Department wo lẹ wà lójèrè? O mọ department tó wà, ó lè ní faculty lòun wà lójèrè bẹ́ẹ̀ yẹn, òjèrè tó jẹ́ poly ni.
Ó ti tó, ó ti tó, kò lè tó yẹn, ó ti tó. Oh, bros, kí ló ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, ẹ mọ̀, àsọmọ guy náà, kò sí nǹkan kan ni, so mo kàn ní kí
Ẹ ẹ̀yin náà ẹ bá máa parọ́ tó yẹn. I don't understand situation lu yìí. Ọmọkùnrin ni gbogbo wa, street ni gbogbo wa ti jọ ń hustle now. Tẹ bá need anything, ẹ súnmọ́ ọmọkùnrin pé aláyẹ jọ, mo need kankan báyìí lọ́wọ́ yín. Instead ẹ máa fi yẹn parọ́ school or nothing. Ẹ èló lẹ sọ pé need?
Ẹ tí n bá ti rí 200, mo wà okay bàbá.
Okay. Ah, no problem, no problem.
Ah, ẹ ṣé bàbá.
Ẹ ṣé. Ẹ̀gbọ́n, ẹ má bínú.
Ẹ kó.
Ọ̀rẹ́, kò lè tó lè, kí ló ṣẹlẹ̀?
Wo, ó lè jù bẹ́ẹ̀ lọ. Ah, ó lè jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ ìdájọ́ ń ṣe inú òrùn la wà yìí. Ah, èèyàn dress corporate bẹ́ẹ̀ yẹn, ó ń tọrọ owó.
Ẹ bò.
Ṣó easy kí n wọ native láàárọ̀ Monday ni?
Ọ̀rẹ́, gbàgbé, Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀.
Àmín.
Àìmọ̀ èèyàn ló ń rìn títí, aṣọ ló ń bàṣírí ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ̀yàn bó lábẹ́lẹ̀, aṣọ ló ń bàṣírí wa. Jẹ́ ká máa dúpẹ́ tiwa, man.
O mọ problem tí mo ní pẹ̀lú ẹ. Àwọn tó kó hip hop dé ni. Ká ní wọn kó hip hop dé.
Kí ni ó bá ṣẹlẹ̀?
Wàsíù Àyìndé sọ, Òbè sọ, oríṣiríṣi.
Ọ̀rẹ́, gbàgbé.
Ó jẹ́ tó bá fún yàn kan lówó bí wọ́n ṣe.
Kò má tà yọ, kí ló fẹ́ ló dé gbogbo yẹn?
Ikú níbẹ̀ sọ̀rọ̀.
Torí àwọn fún yàn lówó, kí ló ṣẹlẹ̀?
Sórí gbogbo wọn tá à ń fún lówó yìí, ẹni bí ló pọ̀ jù nu wọn. Ah, ẹni bí ni wọ́n, gbogbo wọn kàn máa ń fàwọ̀ èèyàn bora ni. Wọ́n ya wèrè gan, wà fún wọn lówó, nǹkan mi lọ́ máa lọ fún wa fi ṣe.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run o. Ẹni Ọlọ́run bá bùn, ó bùn mí o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run o. Ẹni Ọlọ́run bá bùn, ó bùn mí o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi torí Ọlọ́run o. Ẹni Ọlọ́run bá bùn, ó bùn mí o. Ẹ ní tọrọ jẹ kẹ́yìn ayé yín o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Màmá, ẹ rọra máa.
Àǹtí.
Èmi ni, èmi ni.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ẹ rọra.
Yes ma.
Ẹ ṣeun, ẹ kú gbà gbogbo mi.
Yes ma.
Ẹ ní tọrọ jẹ.
Àmín Jésù.
Ẹ ní tọrọ mu.
Àmín Jésù.
Ẹ ní tọrọ ná.
Àmín o.
Ẹ ní tọrọ lò.
Àmín.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o.
Àmín Jésù.
Ah, Ọlọ́run ó bá mi ṣàánú ẹ̀yin náà o. Ẹ rọ̀mọ́ kẹ́yìn o.
Àmín Jésù.
Ẹ ṣeun gan. Ẹ ṣé pọ̀.
Màmá, ṣé ẹ̀rọ òtútù ṣá?
Ah, akànrẹ́ jí wẹ́líwẹ́lí náà ni.
Ìyá, ẹ pẹ̀lẹ́ mà. Ẹ wò, mo bá yín ra nǹkan wá. Provisions ló wà níbẹ̀.
Ẹ mà ṣeun. Ah, èmi nìkan tán.
Wá gbé nálọ̀ kejì yẹn wá.
Ẹ mà ṣeun, mo dúpẹ́ o.
Kò tọ́pẹ́ mà.
Ẹ kú gbogbo ìgbà mi. Ọlọ́run bá mi bùkún yín o.
Yes ma.
Ẹ rọ̀ mọ́ kẹ́yìn.
Màmá, ẹ wò, oúnjẹ lélẹ̀, wọ́n ti sè é síbẹ̀. So tẹ bá fẹ́ jẹ ń sìn, ẹ lè jẹ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ṣẹ gbọ́ mà.
Ẹ mà ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ṣeun. Ah, ẹ mà ṣeun, ẹ ní dààmú o. Ah, Ọlọ́run bá mi ràn yín lọ́wọ́.
Kò tọ́pẹ́, Ọlọ́run ló ní gbogbo ọpẹ́. Màmá, owó lélẹ̀, 20,000 naira.
Ah, Ah, eléyìí pọ̀, eléyìí pọ̀.
Màmá, màmá, ṣé fẹ́ máa kówó sí mi lọ́wọ́ ni? Èmi mọ̀ pé máa nílò àwọn nǹkan kan ni mo ṣe fún yín lówó ìkẹ́ lè fi ra wọ́n.
Ah, Àǹtí mi, o ṣeun.
Ṣe gbọ́. Yes ma.
O ṣeun, mo dúpẹ́ o.
Yes ma.
Ọlọ́wọ́ yóò máa ròkè o.
Àmín, àmín, àmín.
Ẹ ní táwọ́ náà o.
Àmín Jésù.
Ẹ ní tàràkà o.
Àmín, àmín.
Ẹ ṣeun o.
Màmá, èmi ti ń lọ. Ẹ tọ́jú ẹ dáadáa o. Ṣe gbọ́. Yes ma.
Owó yìí pọ̀. Ẹ ṣeun o.
Yes ma. Ọlọ́run ní fi yín lẹ̀ o.
Àmín o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Arábìnrin tó ń ṣàánú mi, Ọlọ́run bá mi ṣàánú fún un, bá mi ràn án lọ́wọ́, bá mi rán àánú sí i, bá mi pabidà kó bá mi sọ di lórí ẹ̀. Má jẹ́ ká burúkọ kan kó ṣe o. Ó ṣe ń ṣàánú mi, jẹ́ kó náà ra àánú gbà. Ọlọ́run bá mi ràn án lọ́wọ́, bá mi ṣẹ́gun fún un. Má jẹ́ ká burú kó ṣẹlẹ̀ sí i, kó má ṣẹlẹ̀ sọ́mọ.
Àmọ́ mọ̀ náà. Èmi náà bọ̀ ní club lálẹ́. Ṣé gbé mi bọ̀? Báńkì nǹkan. Ẹ má wọ̀nyí. Mo ń bọ̀ bẹ́ẹ̀, mo ń bọ̀ ní club lálẹ́ yìí, mo ń bọ̀.
Gbẹ́nu jọ, oníranù ni ẹ máa pè é later. Oh baby, ìjọba bínú sí mi, mo rí pé mo ṣe ń kọ́ lọ́wọ́ yẹn ni mo ti rí pé o ti ń fún mi ní sign pé o fẹ́ bá mi sọ̀rọ̀. Má bínú.
Gbẹ̀ngà, ṣé mo pè é ní Friday?
Ẹ mo mọ̀ pé èmi ní Friday. Òun náà ni mo sọ fún àwọn ọ̀rẹ́ mi sìn pé èmi ní Friday. Mo rántí.
Ṣé mo pé vigil wà lẹ́nu?
Ẹ ó normal.
First Friday of every month ní vigil. Tí gbogbo èèyàn dẹ̀ máa wà ń bẹ̀.
Èmi ní first Friday.
Yes.
Ah, ìyẹn ni mi gbàgbé o, my G. Mo gbàgbé yẹn náà. Ó yà mí lẹ́nu, kí ló tún máa fi gbàgbé irú nǹkan bẹ́ẹ̀? Ìyẹn gangan ló yà mí lẹ́nu sìn. But ìyẹn ò ṣe problem. Ìwọ àtàwọn ọmọ yẹn lọ. Ẹ lọ. Màá mọ bí mo ṣe máa lọ sí club yẹn náà. Mi ní pẹ́. Bí a ti bá ń bọ̀ láti club, màá kàn gbé yín ní àjọ máa bọ̀ nílé láti church. Tó ti yẹ.
Gbẹ̀ngà, ṣé o gbọ́ nǹkan tó ń sọ?
Bóyá wo ò gbọ́ tèmi. Èmi ń lọ sí club, ìwọ ń lọ sí vigil. Tó tèmi bá ń bọ̀ láti club, màá wá bá yín ní church. Ẹ ti máa ṣe tán gbà yẹn. A lè jọ escort ara wa wá sílé. Simple, nǹkan tí mò ń sọ nìyẹn.
No, Gbẹ̀ngà, ó dàbí ìwọ ni ò gbọ́ nǹkan tí mi ń sọ.
Bí ti báwo?
O ò lè tẹ̀lé wa lọ sí church kó lọ ṣe vigil, kó lọ gbàdúrà sí ẹlẹ́dàá ẹ̀. O wá ń compare club àti, ah, what is wrong with you?
Well, that is your problem, Remi. I don't always understand your account. Mi ò ń get ẹ̀. O kì í play nǹkan the way it should be nígbà míì. Ṣé mo jẹ́ baby ni? Ṣé máa lọ ṣeré ní club ni? O bí mi lè nǹkan tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀ tí mo fi fi church lẹ̀ tí mi ò fi lọ síbẹ̀.
So kí ló tún fẹ́ lọ ṣe ní club tó yàtọ̀ sílé tó ti ń ṣe látẹ̀yìnwá? Ó bẹ́ẹ̀ lọ ṣe club, ẹ̀ mọtí, ẹ̀ jó, àkóbìnrin, what else?
Can you listen to yourself? Màá mọ tí màá kóbìnrin, èmi ń kóbìnrin, o dẹ̀ lè sọ jáde lẹ́nu ẹ pé mi Kìrìsìtẹ́nì, èmi Kìrìsìtẹ́nì. Tí mi ò bá jẹ́ Kìrìsìtẹ́nì gidi, tí wàá ní kí tẹ̀lé lọ sí church lálẹ́ yìí ni, o ní pé mò ń kóbìnrin. Mo deserve apology fún nǹkan tó sọ yẹn.
Ok, má bínú fún nǹkan tí mo sọ.
Better.
See, Gbénga, I need láti lọ sí vigil yìí, please.
Ṣé kò mi sọ reason fún ẹ tí mo fi ní láti lọ sí club yìí?
Ok, sọ, mo ń gbọ́.
Good. Ìyẹn ló yẹ kó kọ́kọ́ béèrè lọ́wọ́ mi.
Ọ̀yá, mo ń gbọ́.
Contract tí mo sọ fún ẹ nípa building tí wọ́n fẹ́ kọ́ sí governor's office. Ṣe bẹ́ẹ̀ mi náà ní kí supply gbogbo cement tó fẹ́ lò àtàwọn other things tó fẹ́ lò ńbẹ̀. Àbí mi ò bẹ́ sọ bẹ́ẹ̀?
Yes, ẹ bá mi sọ.
Ẹni tó dẹ̀ ń bá mi ṣe gbogbo orin yẹn, ó ń bọ̀ ní club lálẹ́ yìí sìn. Ibẹ̀ ló ní ká fi pàdé sí lórí afẹ́ sign, afẹ́ ṣe all those things, àwọn bí ká máa rìn sí, tí gbogbo ẹ̀ máa fi bọ́ sí ní next week. Ṣé mi wá ní rí ni? Ṣé mi ní rí ni?
But still náà, mo mọ̀ pé ó yẹ kó rí. Ìwọ ò ṣe ṣàlàyé fẹ́mi yìí pé o, èmi yìí, alẹ́ yìí ni vigil tó dẹ̀ ní láti wà ńbẹ̀. Pé tó bá di ọ̀la o, ẹ̀ ṣe meeting and it is important for you to go to vigil láti gbàdúrà nípa contract tó ń sọ yìí. Contract yóò sì bọ̀ sí ẹ lọ́wọ́ náà. Jẹ́ ká lọ gbàdúrà kó tẹ̀ lówó dágbára Ọlọ́run.
Kí ló ṣe ẹnu rẹ̀ ni? Christianity tó sọ̀rọ̀ pa ẹ̀, ọ̀rọ̀ church tó mẹ́nu báyìí, ọ̀rọ̀ Bíbélì tó ń sọ yìí, o ò lè mọ́tò mi. Ǹjẹ́ mọ̀ pé Báíbù ló sọ fún wa wípé a ò gbọ́dọ̀ sí àfiwé asán?
Yes.
Kí ló ń sà láti sọ fún mi? Ṣé ọjọ́ kan ṣoṣo tí mi ò ní lọ sí fíjì yìí, ìṣọ́ òru yìí, tó máa ba ayé mi jẹ́?
But ó yẹ kó understand pé ọjọ́ kan ṣoṣo yìí ó lè tún gbèsè ayé ẹ̀ ṣe.
Ọjọ́ kan ṣoṣo yìí ó lè ba ayé mi jẹ́ tí mi ò bá múra.
Kò ní bàjẹ́. Ó ti máa ń lọ́rọ̀ Ọlọ́run, kò ní bàjẹ́.
Hello. Ṣé láti gbọ́ mi náà? Mo lè sọ lè ń drag ẹ̀ pẹ̀lú mi. What is all this? Mo ní màá gbé wa àtàwọn ọmọ, màá gbé yín lọ síbi tí ẹ fẹ́ lọ. O lè ń bá mi sọ gbogbo kí ló ṣẹlẹ̀ náà? Ṣé mo jẹ́ ọmọdé ni? Lákọ̀ọ́kọ́ ni mo ṣe ń rówó ni. Mo lè sọ, mo lè sọ, mo lè sọ, mo gbà tí o lè ṣẹlẹ̀.
Èrò ibojì ń ta jọ̀bọ̀ wáyé o. Ayé ẹkú ìpalẹ̀mọ́. Àlejò tún. Èrò ayé ẹkú àmójúbà. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Àgbàrá òjò ń gbọ́mọ ejò bọ̀ o. Ẹ fura. Èrò ibojì ń ta jọ̀bọ̀ wáyé o. Ayé ẹkú ìpalẹ̀mọ́. Àlejò tuntun. Èrò ayé Àgbàrá òjò ń gbọ́mọ ejò bọ̀ o. Ẹ fura. Jayé jayé ẹ rọra jayé, ilẹ̀ ilé ayé ti gbẹ̀gẹ́ o. Òkùnkùn ayé ṣú biribiri, ìlú ayé kún fún ejò. Ó kún fún ejò, ń paramọ́lẹ̀, ìdí mèrè ṣọ́ gígùn. Torí igi olóyin ó ṣòro gùn o, màmá bẹ́ẹ̀ lùgì, àánú rẹ̀ ló ṣe mí o, ló jẹ́ ń bá ọ dámọ̀ràn o. Èrò ibojì ń ta jọ̀bọ̀ wáyé o. Ayé ẹkú ìpalẹ̀mọ́. Àlejò tuntun. Èrò ayé ẹkú àmójúbà. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Àgbàrá òjò ń gbọ́mọ ejò bọ̀ o. Ẹ fura. Èrò ibojì ń ta jọ̀bọ̀ wáyé o.
I wake up in the night, I dey do my hustle. You dey there, you dey sleep for your bedroom. If I cash out, you go say na level. Olúwa bless me, ọmọ double double. Ọmọ lógo tẹ́wọ́ àdúrà. Òní kú kókó tó dé. You go cash out double double. Ọmọ enemy dey go suffer. Ọmọ lógo tẹ́wọ́ àdúrà. Òní kú kíkú tó dé. You go cash out double double. All your enemy dey go suffer. Olúwa bless me, no, it might bless me double. Olúwa bless me, no, it might make me higher. If I ball in the club, one ní mo ti dé. Olúwa bless me, olówó láyé mọ́. I can rock in the day, I rock in the night. I go with my girls and shut the club down there. Tell me something I don't know. Enemy beat or nothing. Now me they make things happen. Mo ma jáyé orí mi because I no send. Tell me something I don't know. Enemy beat or nothing. Now me they make things happen.
Èmi náà wò bẹ́ẹ̀. Bó ṣe bí mo free láti wá. Omi rẹ̀. Oh, that's my baby. Lágbára díẹ̀ o. If you start see any problem, but you are so beautiful. Mo ń béèrè lọ́wọ́ ẹni bàtí sọ fún mi pé òkè mo sọ̀rọ̀ ló ń gbé wọn ṣé mo lè wá ṣá.
Wá tí o ṣe lè wá.
Ó náà sọ nìyẹn.
Tó mọ́, tó pupa, tó rẹwà gan bíi tiẹ̀ ṣá. Bẹ́ẹ̀
Really?
àti pé ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ sí wá sínú club yìí?
Mo ṣẹ̀ṣẹ̀ ń wá náà ni, kò tí ì pẹ́ tí mo wá.
Hello, baby. How are you? Wow. I'm BM by name.
BM?
Yes, Bolaji Money. My friend called me Money.
Okay.
B BM.
Ẹ̀ẹ́. Báwo ni gbogbo ayé ni mo máa gbé ẹ jẹ lálẹ́, gbogbo nǹkan ni mo máa gbé ẹ ṣe.
Oh.
Nice to meet you.
Really?
Yeah. Orú nǹkan tí mò ń wá ń bíbá gangan ni. Can I sit down here with you?
Question tóbìnrin yẹn fún ni wọ́n ló ní díẹ̀ náà.
You're telling me welcome. How are you? What's the name?
Ìjọba kí ló gbé mi lọ́sípítù? Ilé òbí ó láwà báwo mo ṣe dé clinic. Ṣẹ̀rí kòkò, ṣẹ̀rí kòkò, ó ṣòdì náà ti fún mi ṣẹ̀rí kòkò.
Ṣé mo wọ́n tó ṣẹlẹ̀ baby?
Wọ́n fún mi ní kan mo dẹ̀ ní kòtò. Ẹsẹ̀ mi ti kán ẹjọ́ ṣẹ́ nílòkò.
Sọ pé mo gbádùn ẹ̀ gan Ọlọ́run, mo like face ẹ̀.
Ṣẹ̀rí kòkò, ṣẹ̀rí kòkò, Agége náà ti fún mi ṣẹ̀rí kòkò.
Really?
Wọ́n fún mi méjì mo dẹ̀ ní kòtò.
Yeah, mo love ẹ̀ ṣá.
Apá mi ti kán ẹjọ́ ṣẹ́ nílòkò.
Má bínú pé mo pè pé mo love ẹ̀, mo ṣe ń rí ẹ láti ibi tí mo ti ń nọ́mọ̀.
Ẹ̀yin ìyá mi onídìí ràbàtà, ẹ kì í jorógbó wà tóbi àbàtà.
Mo kàn wà far away sí ẹ báyìí, mo kàn wò pé ah ẹlẹ́wo ló yí gbogbo ẹ̀ yìí.
Ṣàkúṣàkú tẹ bèrè ni mo gbé wá. Ó yẹ bò. Dádì mi mú kókì mi látànà wọ́n dẹ̀ sùn. Wọ́n ti jí látànà.
You're welcome, man. You're welcome, man.
Ẹ̀yin tèmi ẹ bá mi ké rápà náà. Kí sábìlọ̀ tó ní rápà kan pa fádà wọn.
Ah, tó bá máa mo pa lè jáde náà.
Ṣára sáwọn tó ṣòdì àwọn èèyàn scofield. Àwọn ọmọ tó máa mú kòkó bí kọfí.
Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní ṣe fún ẹ.
Àwọn mi jáde scope oníṣẹ́ rí wà nù kó sí wá wọ kọfí.
Big boy ni mi o. Yes.
Ezẹ̀dò mẹ́ta tẹ bá rí with no ṣe tọ́jà ló mú fi strong mú mi water closet. Ó tún fi iná fílà ká díẹ̀.
Ọlọ́run kò sẹ́ni tó máa rí ẹ bó ṣe wà ẹ́ tí ò ní fọ́ fún structure ẹ.
Ó ṣe kọ́mọ̀ láìbò ládìẹ. Sakuti bàbá ọlọ́jà.
Kò yẹ stature ẹ gangan bó ṣe wà.
Àbúrò ẹ̀fẹ̀ bàbá ọlọ́jà.
Big and bold.
Jìgàn kọ́mọ̀ pàwọn bàbá ọlọ́jà. Kàkà kí má gbọ́jà má dọ́lọ́jà. Ọmọ àṣìṣe Jago lè forí bẹ́ẹ̀ kí ni èjì yá ẹ wájú èmi ọ̀dà kú oṣù ẹjọ́ kí ló gbé mi dé clinic? Ilé bàdó làwà báwọn mo ṣe dé clinic. Ìjọba kí ló gbé mi lọ hospital? Ilé òbí ó làwà báwọn mo ṣe dé clinic. Ṣẹ̀rí kòkò, ṣẹ̀rí kòkò, Bàdó ṣàlọ́ fún mi ṣẹ̀rí kòkò. Ó fún mi ní kan mo dẹ̀ ní kòtò. Ẹsẹ̀ mi ti kán ẹjọ́ ṣẹ́ ní lóko. Ṣẹ̀rí kòkò, ṣẹ̀rí kòkò, ìbékálà ló fún mi ṣẹ̀rí kòkò. Ó fún mi méjì mo dẹ̀ ní kòtò. Apá mi ti kán ẹjọ́ ṣẹ́ ní lóko. Ẹ̀yin ìyá mi onídìí ràbàtà. Ẹ kì í jorógbó àtóbi àbàtà. Ṣàkùṣàkù tẹ béèrè ni mo gbé wá. Ó yẹ bò. Wọ́n ní ẹ̀kẹ́ yín wọlé ẹ̀yẹ́ bí vampire. Wọ́n gba $100, wọ́n dìjọba wáyà. Àwọn ọlọ́bẹ̀, àwọn ẹlẹ́bà, tó bá gba 1K kan wá dìjọba NEPA. Hey, àwọn máa ṣe wọ́n rò pa mọ́ kóòdù, wọ́n gbadé kúlé sọ́run wọn láwọn wọ gold. Lẹ́gọ́ bá yàtọ̀ sí ṣàkùṣàkù já sí sàdóbà àfà tó fi díkò ṣe wá sí. Ẹ̀ṣẹ̀ gé Tyson lójú, ṣé ẹ̀mí kó wá kọlà? Ó wà lẹ́gbẹ̀ẹ́ transformer, hey, ó ní fẹ́ jó wá kọ́nà. Ẹ bóde ẹ̀yàn ọmọ ṣàkùṣàkù, ẹjọ́ sí kẹ́ máa yípo ṣàkùṣàkù. Ọjà jíjẹ pàdí mi màgá ìdándè, olóhùn fẹ́ kí Jímọ̀ lọ́jọ́ Sunday.
I brush champagne, I pop champagne, I fuck I pay, master pay.
Gbóyèga, n tó ń sọ òye mi o.
Ah, rádaràda tó máa ń sọ jáde lẹ́nu nìyẹn, ó ṣì máa ló ń wí, kò yé mi gan fúnra mi. Ọlọ́run.
Kí ló wá sọ?
Ó sọ wípé ẹni tó ń bá tiẹ̀ máa déètì rárá, ẹni tó fẹ́ bá jáde o, kò gbọ́dọ̀ níyàwó ńlé, kò gbọ́dọ̀ tí ì máa rí.
Ìsọkúsọ nìyẹn ń sọ nìyẹn, kò mọ ohun tó ń sọ jáde lẹ́nu nìyẹn, because ẹni tèmi gbé kò sọ yẹn fẹ́mi. Yes, Láre ò dẹ̀ sọ fún mi wípé ẹni tó ń gbé ó sọ nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ó yà mí lẹ́nu o.
Ẹ kò sọ́nà níbẹ̀ nìyẹn, wàá mẹ́lòmíì ni.
Why?
Mo ní kò sọ́nà níbẹ̀ nìyẹn ìgbà tó ti ń sọ ìsọkúsọ jáde lẹ́nu.
Ẹ ṣe bí nǹkan tó sọ fún mi ni wípé ẹni tó bá ti marry, òun ò lè déètì ẹ̀ rárá dépò kó bá jáde. Ó dẹ̀ ní kí n gbàgbé ẹ̀, mo ṣe máa gbàgbé ẹ̀, mi ò understand.
Gbóyèga, lé tó ń sọ̀rọ̀ báyìí náà, ìwọ tó níyàwó ńlé tó dẹ̀ ti bímọ táwọn ọmọ yẹn gan ti dàgbà.
Ẹ Ṣé ìwọ ló fàyàwó fún mi? Ẹ ṣé ìwọ ló fàyàwó fún mi lọ́wọ́ yìí? Àwọn ọmọ tó ń rí ńlé mi yẹn, ìwọ mọ̀ káwọn ọmọ àbúrò mi ni.
Gbóyèga.
Obìnrin tó ń rí ńlé tó ń pè níyàwó mi yẹn, àbúrò mi ni, àwọn ọmọ ẹ̀ nìyẹn.
Àwọn ọmọ tó wà nílé ẹ̀, ọmọ àbúrò ẹ̀.
Gbẹnu sọ lọ́wọ́ yìí, àbúrò mi ló wà nílé mi tó ń pè níyàwó. Àwọn ọmọ tó wà lọ́dọ̀ mi yẹn, ọmọ àbúrò mi ni. Máa ṣẹ́gun iná. Òkè ìṣòro ni níwájú mi, jẹ́ kí n sọ di pẹ̀tẹ́lẹ̀. Òkè tó wà níwájú Serubábélì yìí, jẹ́ kó di pẹ̀tẹ́lẹ̀ náà, then màá mọ nǹkan tí màá ṣe.
Ó dà ń pè wọ́n fúnra rẹ̀, o ò mọ ohun tó ń sọ. Kì í ṣe lédi yẹn nìkan ṣo ni o mọ nǹkan tó ń sọ mọ́. Yes. Ah.
So nǹkan tí mò ń sọ yóò yẹ.
Yes.
Ọ̀rọ̀ tí mò ń sọ yóò yẹ wípé a máa lọ defend the proposal kan níjọ́ Monday.
Proposal? Ta ló ń bẹ̀ sọ̀rọ̀ proposal?
Àwòrán kí lára sọ tẹ́lẹ̀. Tó o bá já kúrò lórí ẹ̀. Ẹ gbójú.
Àbẹ̀kẹ́, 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 Àbẹ̀kẹ́. Ìmọ̀lẹ̀ mi kò mọ̀ wọ́n kúnkún, òkùnkùn ọ̀dà máa sọ mí sókùnkùn ọ̀sán gangan. Agbẹ́gilére kò lè gbẹ́nu ara rẹ̀ o.
Báwo? Ṣé nǹkan kan jábọ́ lọ́wọ́ ẹ̀?
Bójú òde fọ́.
TV wà on now.
Wọ́n mi ò ní time fún ẹ̀, ní time fún ẹ̀ ìjọba
It's up for okay, sir.
I'm alright. Wọ́n kọ́.
Yeah, I'm fine. Pásítọ̀ ló pè mí láìpẹ́ yìí. Wọ́n ní àwọn náà tẹ̀ tí ń tẹ́ àti ìṣẹ́ lórí fóònù. Wọ́n ní but fóònù ẹ̀ ò lọ. Mo á ní oní ló bá tiẹ̀ pé mò ń bá ẹ charge ẹ̀.
Kò tiẹ̀ wà hàn gan mọ́ tó máa fẹ́ sọ. Wọ́n máa fẹ́ máa bú mi ni. Ó ti pẹ́ tí mo ti wá church, mi ò wá sípàdé àná. Nípa wọn máa fẹ́ máa sọ ni.
Nǹkan tó sọ kọ́ nìyẹn. Wọ́n ní wọ́n rí vision fún ìdílé wa. In fact, gbogbo ìjọ náà rí vision yẹn fún. Wọ́n ní kí a gba àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 3. Wọ́n dẹ̀ ní wá important pé ká gba àwẹ̀ àti àdúrà yẹn kí Ọlọ́run kó lè tú àṣírí òkùnkùn fún wa. Gbẹ̀gà, má ti bẹ̀rẹ̀ o. A ní láti gba àwẹ̀ àtàdúrà tí pásítọ̀ sọ yìí.
Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa. Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa. Ó ṣe wá dáadáa, ó hùwà dáadáa sí wa. Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run wà síbẹ̀, kò yí padà.
Bẹ́ẹ̀ni. But darling, why tó ṣe kọrin náà?
Nítorí pé mò ń yìn ní gbogbo ìgbà ni. Nítorí mo kó bí mílíọ̀nù yẹn sọ pé kí ló dé tí mo fi jókòó síbi tí mo kàn ń dá ronú. Sọ pé irú nǹkan tí mo ronú pa ẹ̀ gangan ni. Mò ń wo bí mo ti fẹ́ present ẹ̀ fún yín. Mò ń wo ọ̀nà tí mi fúnra mi fẹ́ gbégbà pẹ̀lú àwọn program tó wà lọ́wọ́ mi. Mò ń wo gbogbo ọ̀nà tí mo fẹ́ gbà láti ṣe. Pásítọ̀ kan ló pàdé mi náà lónìí nínú àwọn èèyàn mi náà ni tó fẹ́ close mọ́ mi dáadáa. Ó ní mi ò ní kọ̀rọ̀ ọkọ, mo ní máa kà á kún. Ó láwọn èèyàn kan ń lépa wa gan o. Ó ní àwọn èèyàn dàbí òkùnkùn nínú ìmọ́lẹ̀ wa, pé gbogbo ọ̀nà la gbọ́dọ̀ ṣe láti jẹ́ kí òkùnkùn yẹn ká kúrò nínú ìdílé wa. Kí la lè ṣe? Ó ní kò sí nǹkan tá a lè fi ju ká gba àwẹ̀ àtàdúrà ọlọ́jọ́ 3 lọ. Ohun tí dáàdì sọ fún wọn, òun náà ni wọ́n sọ fún èmi náà. Ọlọ́run kan ṣoṣo.
Ọ̀rọ̀ kan ṣoṣo.
Bẹ́ẹ̀ni, ìyàtọ̀ kan ṣo ló wá wà nínú ọ̀rọ̀ yẹn tí wọ́n sọ fún àti tọ̀dọ̀ tèmi. Ok, wọ́n ní pé àdúrà àtàwẹ̀ ọlọ́jọ́ 3 tá a fẹ́ gbà yẹn, a gbọ́dọ̀ gbà nínú ilé. Wọ́n ní ká jìnnà síta bí orí òkè, ká lọ sórí òkè, ká lọ fi àdúrà jagun wọlé ni. Bí kémi lọ sí ìwọ̀ oòrùn, kí wọ́n lọ sí ìlà oòrùn. Lórí òkè tá a bá jọ wà, ká máa jọ fi àdúrà yẹn ká fi jagun fún ẹ̀mí èṣù tó fẹ́ rá bàbà nínú ilé wa. Can you imagine? Ohun tó bá mi sọ tí mo yẹn rò pé báwo ni mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ o, gbogbo àwọn plans mi, gbogbo àwọn nǹkan tí mo fẹ́ ṣe, báwo bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ ìyanu ẹ̀.
Kò sí plan kankan. A máa ṣe ni o. Èmi ro nǹkan.
Ṣé bọ́lọ́run nífẹ̀ẹ́ wa tó yìí?
Ah, Ọlọ́run nífẹ̀ẹ́ wa. Bẹ́ẹ̀ ni, lọ́sùn ló sì ti wà. Ah, Ọlọ́run tóbi lọ́ba.
Ó tóbi.
Ẹ ń dálẹ̀. Èmi rò pé bí akẹ́mi lọ sórí òkè ayédèrè àbí kí n lọ sí Ọlọ́run kò ṣe ohun ṣe.
Ọlọ́run kò ṣe ohun tó sọ yẹn. Ọlọ́run ò ní ṣe ohun tì nínú ayé wa àti ayé gbogbo wa. Àmọ́ má lọ síbẹ̀ ń sìn, torí orí òkè Ọlọ́run kò ṣe ohun tì ìyẹn wà close by.
Orí òkè náà ni.
Ẹni tó bá dé junction sí within 5 minutes wá débẹ̀, bẹ́ẹ̀ ni pé èèyàn wà nílé náà ni. Ayédèrè ló better. Ìyẹn jìnnà díẹ̀ tó ti yẹ ẹ̀sìn. Èmi á lọ sọ́lọ́run dá. Jẹ́ kí n lọ sórí òkè Ọlọ́run dá.
Orí òkè Ọlọ́run dá jìnnà.
Òótọ́ ni, orí òkè Ọlọ́run dá lè nàfẹ̀ lóòótọ́. Àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tí ó sọ fún mi, ìyẹn Michael, gẹ́gẹ́ bí nǹkan tó bá mi sọ, ó ní ká lọ jìnnà tó ti yẹ ẹ̀sìn, kí èmi máa gbàdúrà lọ́lọ́run dá, kí wọ́n máa gbàdúrà ní ayédèrè. Tí wọ́n ká dúrà ayédèrè àtọ́lọ́run dá tó bá fò lókè tí méjèèjì bá kanra wọn á kàn defend wọnú ilé wa ni kò yẹ. Gbogbo ẹ̀mí òkùnkùn yẹn á fi lé lọ ká tó padà dé.
Àti wípé Ọlọ́run á wo sacrifice ta fẹ́ sacrifice pé distance yẹn jìnnà. Nígbàgbọ́ náà á gbàdúrà wa.
Olúwa tóbi, Olúwa tóbi, Olúwa tóbi, Olúwa tóbi, Olúwa tóbi.
Ó tóbi. Ọlọ́run ìyanu. A lè wí, a lè ṣe. Olúwa tóbi, Olúwa tóbi.
It's Magic Sound Mix Production.
Why you dey underrate the boy? My lady put trigger yìnbọn. Throw me one bullet, oh, you go know say I'm a conqueror. Chill with me, má lọ máa tẹ̀lé àwọn tó máa rún ẹ mọ́ kan náà. Ọ̀rà ọ̀rà ó jẹ́ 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 jẹ́. Wọ́n ní lágbájá ló ń fẹ́, bọ̀dá ẹ ló ń do. Àkọ́níkọ́ní love she dey play me yé, àmọ́ pé mo rògo. Bèrè lọ́wọ́ fresh out jí máa sùn, àtòrò ni mo ti jí no sleep. Ó ní ó di dandan túláàsì, tó fi láyà ní di kíláàsì. Bèrè lọ́wọ́ fresh out jí máa sùn, àtòrò ni mo ti jí no sleep. Ó ní ó di dandan túláàsì, tó fi láyà ní di kíláàsì.
Wonder, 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 oh, I. She do me wonder, oh, I. I no feel her for another man, oh. Now she be the girl with the cool me down, oh. Why you dey underrate the boy? When I be knocking on your door, I no fit do this all night long, girl, jọ̀wọ́ my love. Ìwọ ni mo fẹ́ jọ ṣe tèmi. All of the girls wọ́n ké pè mí. Ṣé bí wọ́n ló ń dá mi lọ́rùn, jọ̀wọ́ máa yẹ̀ o, máa yẹ̀ o.
Bèrè lọ́wọ́ fresh out jí máa sùn, àtòrò ni mo ti jí no sleep. Ó ní ó di dandan túláàsì, tó fi láyà ní di kíláàsì.
Fresh out Jimasun. Àtòrú ni mo jí jí no sleep. Ó ní ó di dandan tó láàsì. Fífi láyà ní gíláàsì. One day, one day, hustle come pay. She dey call me o, where you come dey? Ó ti rò pé mi ò ṣe mọ́. She want dey God do, she say she want to, she want the can do. Mo paná, ajé I no do, mi ò ṣe mọ́ yé ó nà nà. Ó ní ọmọ yẹn lẹ́pa, yé ọmọ mọ̀mọ́ láìpa, yé ọmọ mọ̀mọ́ láìpa, ó nà ọmọ yẹn lẹ́pa.
Why you dey underrate the boy? My lady put trigger ìbọn. Throw me your one bullet, though you gonna say I'm a conqueror. Ṣí omi, má lọ máa tẹ̀lé àwọn tó máa rú ẹ mọ́ pọ̀nà ọ̀la, ọ̀la. Oh yeah, yeah. Oh, yeah, yeah. Fresh out to my soul,
Body dey so, oh. Time to time, I don't dey try your number. My heart is beating so fast, my head down the scatter. I'm just thinking, you don't even reason my matter. Time is ticking, baby, don't leave me hanging. Oh, my loving baby, no delay. Never want you to go far away. This kind of loving, baby, no be play. Because give me the kiss to your heart. Oh, my loving baby, no delay. Never want you to go far away. This kind of loving, baby, no be play. Because give me the kiss to your heart. I can't let you go, baby, oh. Oh, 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 oh. I wanna let you know, baby, oh. Oh, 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 oh. I can't let you go, baby, oh. Oh, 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 oh. I wanna let you know, baby, oh. Oh, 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 oh.
I see the heart, baby, because please no cool your temper. Fire they go, 'cause you set my soul on fire. Bó ṣe ń gbé wá, jẹ́ kí n máa gbé jó. Baby, turn up the lights, me and you know the groove of the night. Journey man, you be twisting my heart like you twisting my dread. Oh, my loving baby, no delay. Never want you to go far away. This kind of loving, baby, no be play. Because give me the kiss to your heart. I can't let you go, baby, oh. Oh, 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 oh. I wanna let you know, baby, oh. Oh, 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 oh. I can't let you go, baby, oh. Oh, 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 oh. I wanna let you know, baby, oh. Oh, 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 oh.
Super Z, the beat murderer.
Abuteko, ó pọ̀ o.
Oh God, lóde farabalẹ̀. Torí gbogbo nǹkan tí gbogbo wa ò lè jẹ́ tán. Calm down. Jẹ́ kí n sáré lọ sí. Just calm down. Jẹ́ ká lọ sí. Kí ni kò fi ara balẹ̀? Gbogbo eré ni màá bẹ̀ ṣe. Má bẹ̀ ṣe eré ẹ̀mí àgbọ̀n.
Oh, my God. Oh, fuck me. Oh, God. Oh, I think that. Oh, God. Oh.
Oh. Ọ̀rẹ́ o, ilé mi kékeré ọ̀rẹ́ o, tó sọ wípé tí o ò bá débí, ọkàn ò lè balẹ̀ pé mo really love ẹ. Ọ̀rẹ́ o, ilé kékeré tá a gbé náà rèé o.
Wow, this is beautiful.
Really?
Yeah.
Ah, àwọn máa ṣe ń bẹ lọ́run pé kọ́lọ́run ṣe ìyanu ni. Ah.
Nǹkan kan sì ń bá fún mi. Pé ìwọ nìkan ló ń gbé adúrú ilé yìí.
Èmi nìkan ni mò ń gbé bì. Èmi nìkan ni mò ń dá ṣe yóróyóró ń bì. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan àbúrò mi kan máa ń wá síbí àti mọ́mì mi. Ó tán. Bọ̀tọ́ bá sọ pé ẹni tó ń gbé bí o, èmi ni for now. Àtàbúrò mi àti mọ́mì mi kò sí kankan lẹ́nu wọn sìn. Èmi ni mo wà ń bí. Èmi the next week mo mọ̀ kí kankan nu wọn lè wá.
Yeah.
Bẹ́ẹ̀ni.
But how come say adúrú ẹ̀, as cute as you are, ó sì ń bá fún mi pé adúrú ẹ̀ ṣe máa rí?
Mi ò máa ń fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ rárá. Torí ó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi. Òótọ́ ló sọ, kì í ṣe pé bí àmì ò ti marry rí, mo ti marry rí, mo dẹ̀ love ìyàwó mi gan seriously. Àmọ́ ìgbà tí ọlọ́jọ́ ló ń dé tó pín wa níyà, kò sí nǹkan tí mo lè ṣe. Kò sí nǹkan tí mo lè ṣe.
I'm so sorry about that.
Ọ̀nà yẹn ti lọ, ó ti lọ, ó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi díẹ̀díẹ̀ ni.
I understand.
Mi ò fẹ́ sọ rárá rárá, ìṣòro ẹ̀ ni mo ṣe máa ń try láti fẹ́ wave ẹ̀ anytime tó bá ti mẹ́nu bà nígbà tá a ti pàdé yẹn.
It's okay.
Màá kàn sáré sọ̀rọ̀ lórí ẹ̀, ó máa ń bà mí nínú jẹ́ gan, Ọlọ́run.
Sure. But you know what? Ikú ìyàwó ẹ̀ ó mú ìbànújẹ́ wá sí ayé ẹ̀. But èmi, Àbẹ̀kẹ́ tí mo wọnú ilé lẹ́yìn, tí mo dẹ̀ máa di ìyàwó ẹ̀, máa mú ayọ̀, ìdùnnú, ìfọ̀kànbalẹ̀ wá sáyé ẹ̀. Okay?
Ara nǹkan tá à ń sọ rèé. Bí ara àwọn tí wọ́n máa ń ṣeré orí ìtàgé, wọ́n ní show must go on. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe, a ní láti move on pẹ̀lú life wa náà ni.
I understand.
Tó bá promise mi pé mo máa ṣe ju nǹkan tí ìyàwó mi ṣe fún mi lọ, inú mi á dùn.
Definitely.
Thank you there.
You're welcome.
I will appreciate that anytime. Wait. Feel free, mo jẹ́ ló wà. Ìjókòó bẹ́ẹ̀ ni ìjókòó bí kò sí tó lè wà mú bọ̀.
Àbẹ̀kẹ́, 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 Àbẹ̀kẹ́. Ìmọ̀lẹ̀ mi kò mọ̀wọ́ kúnkún, òkùnkùn ọ̀dà máa sọ mí sókùnkùn ọ̀sán gangan. Agbẹ́gilére kò lè gbẹ́nu ara rẹ̀ o. Bójú òde fọ́ tó kojú inú. Kí lójú inú fẹ́ ṣe? Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ aṣẹ̀dá. Jẹ́ n rojú ṣayé, má sọ mí sókun ọ̀sán gangan. Àbẹ̀kẹ́ o, Àbẹ̀kẹ́, Àbẹ̀kẹ́,
Kí ni? But James, come on. Come on. Give it to me. Kí ló ṣe náà? O lè stop báyìí o. Oya, oya. Ah! What's wrong with you? Ẹsẹ̀ ẹ̀rí ti báwo ni? Come on now, o lè stop báyìí. Ó já. Kí ni? Ó yá, ó yá, ó yá. Give it to me. Ah, kí ló ṣe ẹ́? Ah, kí ló ṣe ní? Àwọn máa ń gbọ́n lóòótọ́. Kí ló sì ṣe é fún ọ? Kí ló ṣe? Water. Omi àtàtẹ́gùn. Ìgbà tó ti ń pariwo tó ti ń halẹ̀. Èmi náà ti mọ̀ pé àgbá òfìfo ló máa ń dún yànmùyànmù. Kí ló ṣe é sìn tó fẹ́ kú?
Báwo ni? Ó mo ṣe máa ṣe é ṣe é ṣe mo ṣe mọ̀ mi náà. Mo ṣe mọ̀ mi náà. Mo ra tẹ́gùn. I understand. Oh!
Ìmọ̀lẹ̀ mi kó má wọ kó má máa wọ kúkú. Ẹ̀dá máa sọ mí sókùnkùn ọ̀sán. Ẹ̀dá máa sọ mí sókùnkùn. Agbẹ́gilére. Agbẹ́gilére. Kò lè gbẹ́ inú ara rẹ̀. Kò lè gbẹ́ inú ara rẹ̀. Ojú
Gbéraga. Baby.
Tó
Uh,
Nígbà ẹ̀rọ
what's wrong with you? Kí ló ṣe?
I don't understand. Kò tiẹ̀ yé mi. Ó dàbẹ̀ ní wípé mi ò jẹun rí láyé mi. Ọlọ́.
You didn't tell me you're being lazy. Come on.
No, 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 no. Ah, oh, sí wà ń bẹ̀. Tí wọ́n bá ṣàṣeyàn náà yẹ kí wọ́n náà trust mi náà pé mi náà ò fi yẹ bẹ́ẹ̀. Wọ́n mi kàn understand nǹkan tó ń ṣe mí ní ebi kan pa mí gan ni. Kò dẹ̀ kò ṣe mí rí. I'm serious, very serious.
Ah, okay, pẹ̀lẹ́ dẹ̀. Bí a kì í bẹ̀ wo kitchen tí mo lè rán ọ̀nà tuntun sọ́ọ̀tì.
Are you kidding me? Kitchen báwo? Èmi bachelor, kí ló fẹ́ rí kitchen? Mi lè rò pé àwọn ọmọ mi the other time tí wọ́n wá sílé mi rò kán tiẹ̀ dáná rárá. Mi ò wọ́n dáná.
At least, let me check.
Ọ̀ well, lọ síbẹ̀ bóyá kò fún mi lómi dẹ̀.
Okay.
Bá mi kẹ́ tó mi.
Give me some minutes.
Okay then.
Sókùnkùn
Ah.
Crazy.
ọ̀sán kankan. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ Elédùà ṣọ́ mi. Èdùà ṣọ́ ẹ̀mí mi. Àbẹ̀kẹ́, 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 Àbẹ̀kẹ́
Ẹ̀yin olóúnjẹ ayọ̀, ẹ̀yin olóúnjẹ inú ayé, òun dà.
Ojú lọ́ba ara. Máa wọ kúkú. Àgbẹ̀gì lérè lérè. Kò lè gbẹ́nu ara rẹ̀ lálá bí o bá fọ́.
Darling, your food is ready.
A ò mà lè pa á. Bí a kò bá pọ́njú ogun tó ń jà ní, ó lè borí ẹni o. Àdúrà
Má sọ fún mi pé bó ṣe kúrò ń bí nísìn òun ló ti yá sáré prepare oúnjẹ yìí fún mi, àbí báwo?
No. Mo rí jẹ́ inú freezer, so I have to microwave it.
Oúnjẹ lọ freezer mi?
Yes.
Tèmi ń bì.
Yeah, in the kitchen. Gbéga.
Rẹ̀ mí.
Really? Ṣé rẹ̀
No, mo mí pé ó ti rẹ̀ mí gan-an seriously kó tó tiẹ̀ gbóúnjẹ wá. Ó mọ̀ kí mo sọ pé bí pa mí lẹ́ẹ̀kan náà ló fi lọ gẹ́ẹ̀tì oúnjẹ wá. Mo ló ti rẹ̀ mí.
Oh, okay. Sorry. Kí ló wá jẹun?
Ah ah. So, oh my God. So kí ni o mọ̀ pé oúnjẹ wà nínú fíríjì ń ṣá?
Kí ló wà bẹ́ẹ̀?
Ọ̀gá. Ó ní láti jẹ́ wípé mọ́mì náà máa ṣe gbogbo ilé ìlẹ́sìn ní fíríjì lánàá. Ó dá mi lójú. Torí àbúrò mi yẹn ó lọ́ọ̀lẹ̀ gan.
Àná.
Ẹ bẹ́ẹ̀ ni lánàá.
Bó sọ fún mi pé last week ló wálé.
Ah. Ìgbà wo ni mo sọ fún ẹ pé last week mo wálé? Ìgbà wo ni mo sọ? Ìgbà wo ni mo sọ náà? Tó bá yẹ pé mo sọ kó tó di pò dìde lẹ́ẹ̀kan, ó ní láti mọ̀ wípé ibi tó ń pa mí yẹn ni ò jẹ́ kí n mọ nǹkan tí mo fẹ́ sọ.
Oh.
Tó bá dẹ̀ ti jẹ́ wípé mo ti sọ kó tó di pé bíbẹ̀rẹ̀ sí ní pa mí, ó mọ̀ pé tí n bá ti rí ẹni òun lè sọ̀rọ̀ dáadáa, ó má dà pé mò ń ká lòlò ni, mi ò ń gẹ̀ tara mi rárá.
Ọlọ́run.
You're serious. Ṣé oúnjẹ mi rẹ̀?
Oh, seriously. Bó ṣe wà yìí ṣe ó yẹ kó dàbí omi ni.
Omi.
Kó di omi kí nǹkan gbé mi.
Come on, baby. You're funny.
Mi ò ṣeré, nínú ìwà gan mò ń fọ̀ mi. Ọwọ́ ló yẹ kí n fi
Oh,
ọwọ́ di
you're
Ọlọ́run serious.
Funny you.
Ọlọ́run. Ó wá dùn ju bó ṣe yẹ lọ. Mọ́mì mú jẹ́ ṣe o, Ọlọ́run, mọ́mì bàbá sí pé àmọ́ sákòókò àjẹ oúnjẹ wọn ni, oúnjẹ wọn máa ń dùn.
Torí oúnjẹ.
Ó ní oúnjẹ mọ́mì lè dùn mí. Oúnjẹ wọn dùn. Afẹ́fẹ́. O ò lè mọ bó ṣe ń ṣe mí o.
Really?
Tí ò bá jẹ́ kọ́ọ̀ tí mo gbà yín sìn, ṣe ló ń ṣe mí bí ẹni pé kí n máa kẹ́ ẹ lọ. Ìwọ̀nba ọjọ́ tó lò lọ́dọ̀ mi, ó dà pé kò wà bí títí di next month ni.
Really?
I am serious.
You're serious.
But kò sí nǹkan tí mo fẹ́ ṣe, business yẹn mo ti ń lè ṣe pẹ́, mo dẹ̀ gbọ́dọ̀ dé Kánò léni léni léni. Tí ò bá jẹ́ òní, ibi ló bá wà di next month.
Really?
I am serious.
Ṣé jẹ́ kí mi máa lọ?
Ẹ bọ̀, kò sí wàhálà. Ibi ló gbà ní, ibi ló yẹ kó gbà náà. Máa lọ drop ẹ. Ok, ìwọ lọ síbẹ̀ ń jẹ́
Oh, need to drop me. Máa bọ́ síta ń sì máa rí cab. I'll be fine.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tó fẹ́ máa embarrass mi?
How?
O ṣe máa bọ́ síta mẹ́rin kó máa wá cab káàkiri. Téèyàn kan máa rí ẹ kó jáde láti ronú ilé yẹn sìn. Á dẹ̀ rí ẹ níta kó wá cab, wọn ní máa ṣépè fún mi. Wọ́n máa bú mi náà, má worry, jẹ́ kébè gbé ẹ.
Ó ṣe ní ìdí flight láti catch up. So jẹ́ kí mi rọra máa lọ sí mi.
Àbẹ̀kẹ́, stress mi.
I don't want to.
Dà mí láàmú, gbogbo ìdààmú tó bá fẹ́ fún mi fún mi, tó ti yẹ stress mi.
Má jẹ́ kí n stress ẹ. Jẹ́ kí mi máa lọ sí mi. Don't let me stress you, please.
Ní sọ̀rọ̀, o ò fẹ́ kí n máa wọn èèyàn àbí? O ò fẹ́ kí n mọ ibi tó ń gbé? O ò fẹ́ kí n ráwọn parents ẹ̀ sójú? Is that what you are telling me?
Darling, ló tó ń sọ̀rọ̀ báyìí. You're a good person. Látìgbà tí mo ti débi, mi ò rí traces obìnrin kankan. Mi ò rí kó receive call obìnrin. So I'm comfortable with you.
Ọ̀hún tó kí lóde tó fi jẹ́ kí n mọ ilé ẹ̀, tó fẹ́ jẹ́ kí n mọ nǹkan kan nípa ẹ̀? Ìwọ fún ara ẹ ló fẹ́nu ara ẹ sọ́nsìn wípé mi ò kí ń sonírọ́, mi ò kí ń ṣẹlẹ́tàn. Mo like ohùn mi ni mo ṣe gbé ẹ wá síbí. O ò dẹ̀ rí nǹkan kan tó jọ mọ́rọ̀ olóbìnrin dé nínú ilé yẹn. Ṣé kò wọ́n ẹ kó jẹ́ ìyàwó mi bí ni?
Why not?
Wo mi, ó wùn mí kí n gbé ẹ délé tó ń gbé gọ̀gọ̀, kí n lè rí àwọn òbí ẹ, kódà kó jẹ́ 2 minutes ó ní mo fi bá wọn sọ̀rọ̀. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ ra màá fọ́kadà wá sí. Ó tán, I'm okay with that.
Má stress ara ẹ, okay? Ó máa mọ̀ wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kí n jẹ́ kó rush. Á tẹ̀ mọ́ra ní ìnà ọ̀.
Omi ọgbà, mo gbà, mo ní láti gbé ẹ.
Ah, baby, come on.
No, mo ní láti.
Wo kò ní safe trip, okay? Love you, baby. Bye bye.
Abẹ́fẹ́. Sójú kan bẹ́ẹ̀ náà ni lòun fòrìn báyìí, Abẹ́fẹ́. Ẹ̀ omi ìyẹn pò lọ́nà àbí? O máa dá mi lóhùn náà.
Darling, come on.
Ah, okay. Kò sí wàhálà. Má ṣe tèmi fún ẹ o. Má ṣe tọ̀nà mi, má ṣe fún ẹ wá rí.
Èrò ibojì ń tàjọbọ̀ wáyé o. Ó tàjọbọ̀. Ayé ẹkú ìpalẹ̀mọ́. Àlejò tuntun. Èrò ayé ẹkú àmójúbà. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Àgbàrá òjò ń gbọ́mọ ejò bọ̀ o. Ẹ fura. Èrò ibojì ń tàjọbọ̀ wáyé o. Ó tàjọbọ̀. Ayé ẹkú ìpalẹ̀mọ́. Àlejò tuntun. Èrò ayé ẹkú àmójúbà o. Àgbàrá òjò ń gbọ́mọ ejò bọ̀.
Fẹ́ ṣe àánú yìí dúró, torí pé ṣe àánú yìí dúró, torí pé ṣe, torí pé ṣe o, torí pé ṣe Adúpẹ́ agbé ọ̀gá.
Olúwa ṣé.
Adúpẹ́ bàbá, adúpẹ́ ọmọ, adúpẹ́ Ọlọ́run ẹ̀mí mímọ́, ọba tó mú wa lọ sí orí òkè láyọ̀ àti àlàáfíà, ọba tó jẹ́ ká gba ire tó wà níbẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá. Olúwa ṣé. Ọpẹ́, ọpẹ́.
Adúpẹ́ pé o ti ṣẹ́ gbogbo ogun ayé wa láṣẹ tán.
Olúwa ṣé, Olúwa ṣé.
Adúpẹ́ fún àánú yín lórí wa.
Ọpẹ́.
Ọlọ́run àgbé ọ̀gá, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Adúpẹ́ pé orí òkè tá a lọ, gbogbo ogun tá a gbé débi bá wa sọ di pẹ̀tẹ́lẹ̀ pátápátá, ò ní jẹ́ kó gbórí mọ́ láéláé. Olúwa gba ẹ̀yìn wa.
Amen.
Ní orúkọ Jésù, gbogbo eré táwa ti gbà, èṣù ẹ̀ṣẹ̀ ènìyàn má yẹ kó gbà sọnù lọ́wọ́ wa.
Àmín Jésù.
Níparí ohun gbogbo, káláyọ̀ ká máa yìn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Olúwa ṣé o.
The Lord is good all the time.
All the time. Olúwa ṣé, Olúwa ṣé.
Akúrin.
Ah, kúrè.
Ah, mo rò pé ebi àti máa pa yín báyìí.
Well, ìwọ ṣé bí ti ń pa ẹ́?
Ẹ má wọlé, ẹ jẹ́ ká wọlé, ẹ ká sáré bèrè nǹkan tá a máa jẹ.
Jẹ́ kí mi pe bàbá ẹ̀. Kí n sọ pé a ti dé.
Ó yá, ẹ kẹ́rù kẹ́rù ká lọ.
Ah, hello darling. Báwo ni? Ah, a ti dé látorí òkè. Ọjọ́ mẹ́ta ti pé ọkọ mi. Ah, ó dàbẹ̀ ni pé orí òkè ti ń dùn mọ́ ẹ àbí? A ti wà nílé ọ̀rẹ́ mi. Mm. Okay. All right. A máa retí ẹ. Àmín lórúkọ Jésù. Àmín, àmín, àmín. O ṣé ọkọ mi. All right then. Bye.
Ìwọ tàbí aláṣọ àlàní mi, ìbílẹ̀ lọ ti gba kó sàlà mi.
Kí ló ń sọ yìí? Bójú bẹ́ẹ̀ sí mẹ́lẹ̀jà yìí. Ìgbà tó mẹ́tò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé wò mẹ́tò ní ni? Ọmọ wo? Ọmọ tí mo ti dọ́gbọ́n lé lọ. Ìyẹn ti lọ. Iṣẹ́ ìjọ náà rí fúnra ẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀? Oh! Jesus Christ. Kí ló ń ṣẹlẹ̀? Where's my phone? Something's wrong somewhere. Something's wrong somewhere. Something's wrong somewhere.
Hello,
Hello, Daddy. Ẹ ra sà.
my sister, dádì wa ń kọ́?
Amẹ́ríkà kan sọ mí sìn sà. Mo mí pé mo gbóhùn Olúwa ń sìn sà.
Ẹ̀mí Ọlọ́run fara wọ̀nyí. Kí wàá ní ẹ̀mí Ọlọ́run sọ fún wa o?
Ó dàbí wípé ìkan náà àwọn ọmọ ìjọ wa ó wà nínú ìṣòro lọ́wọ́lọ́wọ́ báyìí sà. Yes, Jesus Christ.
Wo àwọn fámìlì mi ti wà lé o. Wọ́n ti wà ní báyìí ní ìfẹ́ sọ̀rọ̀ mọ́. Máa bẹ́ sọ̀rọ̀ létà, bámsìn máa bẹ́ sọ̀rọ̀ létà.
Good.
Ẹ jọ, nígbà tí ẹ̀mí Ọlọ́run kọ sí yín, ṣé kò describe ẹni yẹn fún yín ni? Bóyá obìnrin ni, bóyá ọkùnrin ni, bóyá kókò tiẹ̀ fi àmì kan wọ̀nyí tá a fi lè mẹ́ni yẹn pàtó nínú ìjọ Ọlọ́run.
No, ẹ̀mí Olúwa ò fi wọ̀n mi, wọn ò fi picture ẹni hàn mí rárá, but mo mọ̀ wípé ẹni yẹn wà nínú ìṣòro tó lágbára tó le ju ẹ̀mí wọn lọ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí mo ṣe ń rí nìyẹn sà, bí mo ṣe ń gbọ́ ohùn yẹn nìyẹn sà. Oh Jesus, so torí ẹ̀ mo ṣe ní kí n pè yín kí ẹ lè fi àdúrà jagun fún wọn, kí Ọlọ́run má jẹ́ kí ogun ayé borí ẹni yẹn. Jesus.
No problem, ẹ ṣì máa gbàdúrà kí ẹ máa fi ẹ̀mí ṣọ́nà. Èmi náà lọ́dọ̀ tèmi ń bí, tí n bá ti dé mission house ń sì máa kún fún àdúrà. Ó dẹ̀ dá mi lójú wípé gbogbo ohun tó ṣókùnkùn, Ọlọ́run máa tàn mọ́lẹ̀ sí lójú wa, a máa mọ ẹni yẹn.
Okay sir, okay sir.
Thanks so much. Ẹ bá mi kí brother mi o. Ok, ó dàbọ̀, ẹ ṣé.
Ọ̀rẹ́, ó dàbọ̀.
Báwo tọ́mọ yẹn ṣèṣì àyà kan tọmọ bá ṣèṣì ṣàyà títí wa ni ẹ má jò lọ. Pàṣẹ nípa.
Ìwọ ni ẹ̀mí òkùnkùn tí wọ́n sọ. Ó ti lọ gbàdúrà lórí òkè. Ó sì tẹ̀lé mi dé nígbà. Wá kò gbọdọ̀ sórí ilé tó wà yìí. Àsìkò lórí àpáta Olúwa tí a kò lè sí ní. Sọ́ni ní ọ̀sẹ̀ níwájú ṣe bábélì. Á bì ọwọ́ láìsí tàbí ṣùgbọ́n. Sáré ọ̀rọ̀ ráyè yìí lẹ́yìn o.
Ha! Kí ẹ jọ fà, kí ló padà wá sí mi? Ó mọ̀ rí. Èmi ò mọ báyìí o, èmi ò rí báyìí o, mi ò rí báyìí rí pẹ̀lú gbogbo rádàrá tó wọ̀ yìí, mi ò rí báyìí o.
Gbọ́, kò sí bí igi ṣe lè ga tó. Àníṣe kò sí bí igi ṣe lè wúwo tó. Tó bá kọjá ìjẹ níwájú èmi, á wọ́wọ́ á sì bẹ̀ títí láéláé. Dá ìyàwó ẹ̀ lóhùn. Ó ní kó mọ̀ mí.
Kí bá fẹ́ kọ́? Wọ́n hẹ́ẹ̀kì èèyàn ni mo hẹ́ẹ̀kẹ́ ni. Àbọ̀ òní mo borí burúkú yìí, ó rẹ̀ sọ́ra di oyíbó yíbó mi lọ́wọ́, àbọ̀ òní bó ṣe ń ṣe ni. Ìbọn ló ṣe sí ráṣọ òsì tó wọ̀, ìbọn ló ṣe ráṣọ òsì tó wọ̀ yìí.
Olúwa, gbógun tí àwọn tí ń gbógun tì.
Àmín.
Tí ìjà tí àwọn tí ń bá mi jà. Bí àṣà wa pàtàkì kí ó sì jíjọ fún ìrànlọ́wọ́. Nítorí máa ti kọ́ ìwé pé àyà yóò pa àwọn ọ̀rọ̀ yóò sì fi ìbẹ̀rù bọ́jọ́ tó jáde kúrò níbi kọ́lá tí wọ́n.
Nítorí àwọn tí yóò bẹ̀rù ìjì eléyìí tó ń jẹ̀bi ọ̀sán tàbí ẹ̀mí òkùnkùn eléyìí tó fò ní òru.
Ní orúkọ Jésù.
Àbẹ̀kẹ́ disappear. Àbẹ̀kẹ́ disappear. Àbẹ̀kẹ́ disappear. Àbẹ̀kẹ́ disappear. Àbẹ̀kẹ́ disappear. Mo dáhùn. Gbàgbé. Gbàgbé.
Gbẹ̀dà. Gbẹ̀dà.
Ẹ́
Jọ fún mi. Níbo lọ sí mọ arábìnrin yẹn ní?
I just máa explain ara mi.
Níbo lọ sí mọ ìránṣẹ́ ní sísọ́ọ̀rì? Mo fẹ́ gbọ́. Mo fẹ́ gbọ́.
Àbẹ̀kẹ́ disappear. Àbẹ̀kẹ́ disappear. Àbẹ̀kẹ́ kò rà o. Ó mọ̀ mi ò mọ̀. Ọmọ orúkọ mo mọ̀ mi ò mọ̀. Mo ń bọ̀. Àbẹ̀kẹ́ disappear. Àbẹ̀kẹ́ disappear. Àbẹ̀kẹ́ disappear. Nítorí ó ti jẹ́ lọ ní Olúwa. Àbẹ̀kẹ́ disappear. Owó ni wọ́n jọ́rọ̀. Yéé. Kristu láàrin máa lè pè fún mi. Mo ní láti pè láàrin báyìí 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 báyìí. Mo ní láti pè láàrin. Mo ní láti pè láàrin. Mo ní láti pè láàrin. Ayé mi o. Ayé mi o. Ah.
Èrò ibojì ń tàjọbọ̀ wáyé o.
Mo ní ah.
Ayé ẹkú ìpalẹ̀mọ́.
Láre. Láre.
Èrò ayé ẹkú àmójúbà.
Láre sọ̀rọ̀ sókè náà, ó sì ṣe bí wèrè báyìí. Láre sọ̀rọ̀ sókè, ọmọ tó ṣẹlẹ̀ nígbà rẹ̀ Láre.
Èmi ò mọ bóyá ṣe ní
Kò tẹ̀ sí mi rárá. Wo láti gbà tí ọmọbìnrin tí wọ́n ti wá ní nǹkan pọ̀, mi ò kọ́kọ́ di pé ní.
Ní ìgbọ́,
Ayé ẹkú ìpalẹ̀mọ́.
Ó kọlu ọmọ, ó kọ́ tiẹ̀.
Ah!
Ah! Ó ṣe mí sọ mi kò ní bí. Ayé mi. Tọ́lá wà lójú ẹ̀. Òun fún rẹ̀ ti lọ, kò dágbére pàápàá. Yé. Jọ̀wọ́ jẹ́ fún mi. Àbọ̀ tí wọ́n kọ́ bá mi fi dọ́kítọ̀. Ah!
Ayé mi ti bàjẹ́. Hello? Hello?
Òkùnkùn ayé ṣú biribiri, ìlú ayé kún fún ejò. Ó kún fún ejò, paramọ́lẹ̀ ìdí mèrè ṣọ́.
Ayé mi ti bàjẹ́. Bẹ́ẹ̀ta ẹ bẹ́ẹ̀ta ẹgbẹ́ yẹn kí ló ń mo máa explain fún ẹ. Jẹ́ kí pé báńkì, jẹ́ kí pé báńkì, jẹ́ kí pé báńkì. Tí Yorùbá lè sọ báńkì àtọ̀, báńkì àtọ̀ láàrin ló wọ̀ mọ́ bó ṣe ń ṣe o. Kí ló tọwọ́ bọ̀? Hello? Kí ló ní kí ló ń jẹ́ èrè ayé? Èrè ayé bá wò mí o. Àwọn ọmọ fẹ́ bẹ́ni tó ní nọ́mbà ẹ̀ sọ̀rọ̀. Ẹgbẹ́ kọ̀ọ̀kan tó ní náà kí ni báńkì ṣe police station náà? Yóò gbọ́ ẹni tó ní fóònù ó ti kú sóòtẹ́, báńkì ti kú sóòtẹ́. Yes, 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 yes. Báwo ló ti bàjẹ́? I love it, I love it, I love it. Okay, okay. Ìwọ àti ọ̀rọ̀ ìwọ lọ́jọ́ láàrin kú lọ níbi tó wà.
Ayé ẹkú ìpalẹ̀mọ́. Àlejò tuntun. Èrò ayé ẹkú àmójúbà. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Àgbàrá òjò ń gbọ́mọ ejò bọ̀.
Irú àjàbọ̀ ọlọ́mọ máa ń kárí o. Àyẹ̀wò ni mánéjà máa wà báyìí. Ọ̀rọ̀ mánéjà lòdùn. Àbúrúkọ hòtẹ́ẹ̀lì wa tó wà straight by. Ìwọ lọ́hùn ohun tó wà ní bíìsì tó bá yẹ kó mọ̀ ní kó yẹ kó jẹ́ kó wọlé rárá. Tó tó wà bá fẹ́ kú lọ́la, wọ́n máa ń kọ́ sójú ni. Nǹkan tó ti wọ́n yà mí lẹ́nu gangan nínú ọ̀rọ̀ yìí, òun ni pé ibo ló gbà jáde? CCTV camera ò rí anybody. How come? Àṣà lè sọ pé kò ju window bọ́ta. Àbí àkúdà ìyá mi. Níbo lẹ́yìn tó gbé dé ìdájọ́? Mi ò lè ṣẹlẹ̀, owó ló ń sọ̀rọ̀ báyìí. Kí nǹkan tí kò lè ṣẹlẹ̀ ń ọlọ́wọ́ nǹkan ní wàhálà.
Ikú ti jọ gẹ̀dẹ̀ o.
Ọlọ́run ọba yìí tí mo bá jẹ́ wí yìí o. Ọlọ́wọ́. Olúwa o.
Nǹkan tí mo ti sọ fún yín lórí fóònù yẹn náà ni. Olórí burúkú ọmọ yìí wọnú ayé mi ní mọ́bọ́mọbìnrin ṣe rápálá wọnú ayé mi ò kò yé mi o. Ẹ wo nǹkan tá à ń sọ ìdí kọjá bẹ́ẹ̀, ó ti sọ̀rọ̀ ẹ̀ dìdì sínú léyìí o. Ó kàn já káàkiri ni o. Ó ti pọ̀ ọmọ mi tìbí lẹ́yìn báyìí o.
Tìmílẹ́yìn wo?
Ó ti kú.
Tìmílẹ́yìn ti kú.
Arákùnrin,
Ǹjẹ́ nígbàgbọ́ nínú Jésù Kristi?
Mo nígbàgbọ́ nínú Ọlọ́run.
Ó gbàgbọ́. Ẹni tí ìmọ́lẹ̀ bá wọlé, kí ló máa ṣẹlẹ̀? Ó kú pápá rẹ̀ ní. Tó bá ibẹ̀, ibo ni ọmọ náà wà?
Ó wà ní first row by the left lókè.
Ó wà lókè.
Ó wà lókè.
Màmá, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ọmọ náà kú o. Ẹ̀mí òkùnkùn òun ló dáwọ́ lé.
Ọ̀pọ̀ ta ni kò ṣàmì.
Àdàbí tó bá ṣe ń pé Ọlọ́run ọba òun ló pè mí ni ọmọ náà ní tẹ̀lé mi jáde. Àìríbi ó mà.
Ẹ wo bí ibo lẹ sọ fún mi pé ọmọ náà wà, ká ló wà lókè? Ó wà lókè yàrá ìwà yàrá ìgbé. Ó ní first row by the left.
Ìjà ńlá làwọn kò ìjà. Ìjà ńlá làwọn kò ìjà. Ọjọ́ ọjọ́ ẹ̀múra ogun. Àjọ ìjọ ẹ̀múra ogun. Òkèlè ogun ẹ̀múra ogun. Yóò lè lórí ogun àwọn oúnjẹ lẹ́yìn wa ẹni bá fojú padà ogun ààbògùn. Olúwa àti kò gbére ara rẹ. Báyìí di ọmọ ó gbọ́dọ̀ sí dìde ni àfikún jí àfikún tó gbẹ̀mí ẹ̀mí òkùnkùn. Olúwa bá mi dáná sun.
Ìka ti
Ìjà ńlá la ó fòníjà, ìjà ńlá la ó fòníjà, oṣó ilé ẹ múra ogun, ajá ilé ẹ múra ogun.
ohun àbájẹ́ là ń ṣú, ọ̀kẹ́rẹ́ jẹ́ yìí oṣù wa o. Èrò ibojì ń ta jọ̀bọ̀ wáyé o. Ayé ẹkú ìpalẹ̀mọ́.
Olúwọlé, olórí olóríṣà ni ìyá tó bí ọlọ́mọ. Ó sì papòdà ní ọjọ́ 2 oṣù kẹrin ọdún 7 sẹ́yìn.
Ṣe bí àfọ̀ṣẹ tó wà lójúbọ òrìṣà Àbẹ̀bí ló gbé tó fi ń ṣagbára.
Àgbàrá òjò
Àbí bẹ́ẹ̀ kọ́?
Èrò ibojì ń ta.
Tó bá wá ní kí ẹranko kó jẹ òkú ẹkùn, bí tajá ìwọ lásán lásán yìí ni.
Ayé ẹkún ìpa.
Ìwọ ilé ìrí lásán lásán yìí. Ṣé bí alàgbà yín tó travel, orí ìyàwó ẹ̀ ló wà tó fi gbọ́ ìpè tó fi débí. Àbí bẹ́ẹ̀ kọ́?
Àgbàrá òjò ń gbọ́mọ ejò bọ̀.
Ó yà ẹ́ lẹ́nu.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ ṣàbò mi láṣìírí. Ìsinsìnyí ni mo ṣe mọ̀ pé ẹni tó mọ̀ mí délé gidigidi òun ni. Ẹ jọ̀ọ́, ẹ bò mí láṣìírí.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, kó máa lọ, kó má lọ forí gbé àṣẹ́kù àgàdà.
Èrò ibojì ń ta jùbọ̀ wáyé.
Níta!
Ayé ẹkún ìpalẹ̀mọ́. Èrò ayé àmójúbà. Àgbàrá
Pásítọ̀, kí ló ṣẹlẹ̀? Tìmílẹ́yìn ìjà, kí ló dé ṣe báyìí? Pásítọ̀, kí ló dé tó ń ṣe báyìí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ ìgbà míì?
Ọmọ ọmọdà.
Àbí? Ọmọ wo?
Ọmọ mi kẹ́lẹ́ máa jí.
Ọmọ náà pé kò tọ́kọ̀ wá balẹ̀.
Ọmọ máa mú wá bá wa ń bí.
Ẹ wo bí.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, a máa nílò láti fàdúrà jagun ni o.
Ọlọ́run o, Ọlọ́run o.
Màmá, ẹ ní sùúrù o. Mo máa nílò láti lọ sí church láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn àfàdúrà jagun tí tá máa gbàdúrà lọ tí ara ọmọ náà máa yá bíbà ẹ̀.
Pásítọ̀.
Síbí gbogbo eléyìí ni mo ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀.
Ẹ ẹ ti sàpáǹtì mi.
Màmá, ẹ ní sùúrù.
Ẹ má sọ pé kí wọ́n ní sùúrù. Ẹ má sọ pé kí wọ́n ní sùúrù. Torí àgbáyé rẹ̀ ti dára jó síbi tá a kàn ń lọ tá à ń bọ̀. Wọ́n fẹ́ sọ fún mi pé ọmọ mi máa jí. Ẹ̀rọ sọ̀kà láti bẹ̀rẹ̀ ṣẹ̀ ní ká ní sùúrù.
Èèyàn tó wọlé tẹkùn tó lọ tó bọ̀, ẹ máa fi káàbọ̀, ẹ máa fi kú sẹ́nu. Ẹ wo bí n tó jí mi rí lọ́hùn kò ń ṣe n tó yí o.
Kí ló dé tẹ́lẹ̀ pa mí jẹ? Mo ní mò ń bọ̀, àjẹkálọ̀ pàdé àjàgùn, ọmọ náà ó máa kà fún kó máa jí ìlú bẹ̀.
Nǹkan
Àbẹ̀kẹ́ jọ torí ọlọ́mú fọlọ́run bẹ́ẹ̀. Kí lè ṣe mí gangan? Kí lè ṣe mí jọ? Bó ṣe ṣe máa mi yóò dáa. Bó ṣe máa mi yóò dáa. Wọn ò lè sọ̀rọ̀, wọn gbọ́ jọ torí ọlọ́run.
Gbogbo ẹnu ọ̀sán. Jẹ́jẹ́ ni agbọ́n mi jókòó kó tó forí wá gbalẹ̀ agbọ́n. Ní èyí tó ti wá kọlù mí, agbọ́n mi ṣetán láti ta ẹ pa.
Ṣàánú mi jọ, ṣàánú mi jọ, má jẹ́ ká gbọ́dọ̀ mi pa. Kí orí tí tó tẹ̀lé rọrùn. Kí a sì gbé orí tó tẹ̀lé fún ayé ayé. Kí o bá ògo kó wọlé wá. Sáré ọba ògo náà, Olúwa tó lágbára ní ọba ògo. Ìwọ Jésù.
Kí ló ń ṣe nínú ilé yìí? Ilé Ọlọ́run ló wà yìí. Kò sí ààyè fún ẹ̀mí èṣù, ẹ̀mí àjòjì ní ilé yìí. Pẹ̀lẹ́ ọlọ́gbọ́n, ìdílé iṣẹ́ mi, mo sì ṣetán láti fi ìyàwó mi jẹ́.
Ní ìmọ̀ tí mo ṣe fẹ́ Àbẹ̀kẹ́.
Ọmọ Ọlọ́run ni àwọn eléyìí, kò sì sí ẹ̀míkẹ́mí tàbí ẹ̀dákẹ́dá tó ní àǹfààní láti fìyà jẹ wọ́n. Ẹni tó bá dọ́rú ẹ̀ wò á kọ àbùkù, á Bí ìjọba rẹ̀ wò. Wọ́n ní báyìí. Tó lè yọmọ náà eléyìí. Pásítọ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe dé ipò tó wà lónìí?
Jayé jayé ẹ rọra jayé, ilẹ̀ ilé ayé ti gbẹ̀gẹ́ o. Òkùnkùn ayé ṣú.
Mami, torí gàrí. Ẹ pariwo lé mi lórí, ẹ embarrass mi nínú ilé wa lórí pé mo mu gàrí yín. Táwọn ará ta bá gbọ́ pé ẹ ń bú mi torí gàrí, kí lẹ́nu kó wọ́n máa sọ fún yín náà?
Mo tiẹ̀ máa gbọ́ ohun tó ń sọ jáde lẹ́nu nítorí gàrí. Gàrí yẹn ń kọ́, ṣé wọ́n ló rà síbẹ̀? Ṣọwọ́ kọ́ ni mo fi rà á.
Tí ò bá jẹ́ mi ni mo rà, ṣe bẹ́ẹ̀ lẹ ra gàrí sílé? Ṣé ìwọ wà nínú ẹ̀ kí n mu gàrí tẹ́ bá ní sílé ni? Àbí kí lẹ sọ fún mi?
Mo àní ṣé ó dẹ̀ mélòó tí wọ́n fúnra ẹ̀ tó ra gàrí wálé? Táwa gbó ká torí mò ń bá ẹ wí torí gàrí. Tí mi ò bá bá ẹ wí ńkọ́? Òun nìyẹn, wọ́n gbogbo àwọn ẹgbẹ́ bọ́ndélé wà ló lè ṣe. Bọ́n ṣé kò síṣẹ́ ni? Kì í ṣe pé òrìṣẹ́. Ìgbéraga ń dà ẹ́ láàmú, ó fi ìgbéraga kún ni ò jẹ́ kó ríṣẹ́ torí gbogbo iṣẹ́ ló ti pọ̀ jù lọ. Balẹ̀ wà ló ti pọ̀ jù lọ. Balẹ̀ lọ, ìwé mi ti jù yẹn lọ. Òun nìyẹn, owó Láre ni. Wo Láre, ojoojúmọ́ ló múnú àwọn òbí ẹ̀ dùn. Ojoojúmọ́ ni Láre múnú àwọn òbí ẹ̀ dùn. Ìwọ yóò tiẹ̀ múnú mi dùn rárá.
Èmi ò múnú yín dùn.
Ó ní ó tún ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò mi. Ó ṣẹ̀ ra mọ́tò mi lẹ́nu ijọ́ mẹ́ta yìí.
Ẹ fi Láńre wó mi.
Bẹ́ẹ̀ ni kó jókòó sí, kó jókòó sí, kó máa pìtàn burúkú.
Láńre tẹ́mi fúnra mi mọ̀, tẹ́yìn fúnra yín dẹ̀ mọ́ Láńre.
Kí ló ṣe Láńre?
Mami, ẹ mọ̀ pé iṣẹ́ ọwọ́ Láńre ò mọ̀ náà. Ẹ mọ̀ pé yahoo ni Láńre ṣe.
Ọ̀làǹrè ṣe yahoo.
Ẹ dẹ̀ ń fi mí wé Láńre, ẹ fi Láńre wé mi, kí ni ìtumọ̀ yẹn?
Jẹ́jẹ́ ṣe yahoo ò ń ṣiṣẹ́ àti yahoo o àti yahoo alẹ́ nìkan fa ìyàwó. Ìwọ náà ṣe fìdíwọ́. Fìdíwọ́ kó gbogbo gbẹ́ni fẹ́ ìyàwó lé. A ní kó sákéèyàn ti lówó. Kí ló ṣe é tí ò ṣèyàn rí? Tó o bá múnú mi dùn, tí o bá múnú mi dùn máa ṣépè fún ẹ. Ló ṣe é tí ò ṣèyàn rí. O làwọ́ wà ọ̀nà tó bá máa gbà tó máa fi rówó kó rọra láptọ̀pù kó náà bẹ̀rẹ̀ iṣẹ́ yahoo. Wà tó yìí wà jẹ́ pé mi ni mo tún ṣì máa máa bọ̀. Èmi ò gbàdúrà rú ẹ̀ nínú ayé mi. Mi gbàdúrà rú ẹ̀, òpònú òpònú ayírádà. Òpònú ọ̀fọ̀ fún.
Láàrin ọmọ tèmi ń wò yìí, ṣé ò lè báwo jẹ́?
Kí ni nǹkan tẹ́ rí nínú ojú ẹ̀sà tẹ́ fi rò pé ó máa bá ọ jẹ́?
Báwo jẹ́ bí báwo mi lè báwo jẹ́, mo ṣe máa báwo jẹ́.
Ìwọ yìí, ìwọ tèmi ń wò yìí.
Ń gbọ́, kí ló rí lójú ẹ̀?
Mi lè báwo jẹ́.
Dadi, kò lè báwo jẹ́. Ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ta wà ń báyìí, ọ̀rẹ́ àti kékeré ni wá. Ẹ̀yin àgbàlagbà lẹ́dẹ̀ sọ wípé àjọjẹ ọdún tẹ́nìkan ò bá ní. Ìdí nìyẹn tá a fi mú wá. Kò lè báwo jẹ́ sà.
Mo mọ̀ pé ẹ ti rí tán lẹ fi mú wá. Ẹ ṣe ti wá ṣàlàyé gbogbo nǹkan tí àwọn ètò tó rọ̀ mọ́.
Mo ti explain everything wọn sá, but ibi tí ó kù sí náà ni tìbí yẹn mi ti ṣàlàyé yẹn fún yẹn, mo ṣe rò pé ẹnu àgbà ló fi gbó sí.
Yes. Kí ni nǹkan yẹn?
Ohun tó jẹ́ kókó ńlẹ̀ sọ fún òun, èyí tó jẹ́ dìmí ń dìmí ẹ, ó yẹ kẹ́ ẹ ti sọ fún un. Àwọn nǹkan tó kù kéré, èyí tá lọ rà lọ́jà, èyí tá jà nínú ilé, èyí tá fi kún.
Ṣò ṣàrántí pé mo sọ fún ẹ pé condition kan wà níbẹ̀?
Kí ni condition yẹn? Kí ni condition tó wà níbẹ̀? Ẹ sọ fún mi.
Wo arákùnrin, odidi ẹni náà la lò fún tó èjé èèyàn.
Odindi ẹni. Odindi ẹni. Ṣé ní egbére làwọn lò ní ẹ Láre?
What?
Wọ́n dín kèmí lọ́wọ́ odindi ẹni wá, mi ò understand.
Ṣé ń gbọ́? Alódidi èèyàn. Ẹ wá tó o bá pariwo wọn kàn ní nǹkan wọn fi kún tí ń bẹ lára rẹ o.
Sorry sir, sorry sir. Mo sọ fún ẹ náà.
Báwo ni mo ṣe máa lọ́wọ́ odindi ẹni?
Gbóyèga.
Gbóyèga. Babson. Láre.
Ah, ọkùnrin ní ẹ̀ náà, the only condition tó wà níbẹ̀ ó nìyẹn. Ah, ó dẹ̀ ń ṣe bí ọmọ kékeré.
Ṣé ohun tẹ́yìn guys sọ fún mi ni pé odindi èèyàn yẹn lẹ́yìn náà ló àbí? Láre Babson.
Mo sì sọ fún yín o. Mo sọ fún yín pé ojú tèmi ń wò yìí kò ní fẹ́ mọ́nu yóò bá wo jẹ́. Ta lẹ mú wá báyìí o?
Gbóyèga, Gbóyèga.
Èrò ayé ẹkún àmójúbà. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Kí ni?
Àgbàrá gbọ́mọ ejò.
Kí tún ni sẹ́? Irú condition tó tiẹ̀ wù kó Jẹ́ èmi ò fẹ́ mọ̀. Àní condition tó wù kó jẹ́, mi ò fẹ́ mọ̀.
Màámi, kí ló tẹ̀ sọ̀rọ̀? Kí ló tẹ̀ ṣe báyìí? Ẹ farabalẹ̀ náà, ṣé bí mi ni mò ń sọ̀rọ̀ fún yín? Ah, ẹ gbọ́, ó ṣàní nǹkan tó bá mi sọ ń bẹ̀, ó dẹ̀ ní condition tí wọ́n gbé mi lóòótọ́. Ẹ jẹ́ kí n sọ condition tí wọ́n gbé mi kẹ́ lè mọ ọ̀nà tẹ́ máa gbà sọ sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ọkọ mi, mi ò tiẹ̀ fẹ́ mọ̀nà tó wù kó gbé gbà. Ṣé wọ́n mọ̀ pé owó ò bábi tó rọ̀ jáde? Sórí gbogbo àwọn tí wọ́n rí tó ń lówó lọ́wọ́ yẹn, n tójú wọn rí kò ṣeé sọ. Gbogbo àwọn tó rí onílé méjì, onílé mẹ́ta, ṣerú ẹ̀ wọ ni? Ó wù èmi náà kí n wà nílé ọmọ mi, kí n pé mo kí n wà sórí wà sọ́rùn, kí n pé mọ́tò ló wà, mọ́mí mi ó yá, mọ́tò ẹni mo fẹ́ kẹ́ gbé jáde. Ṣerú ẹ̀ wù ẹni? Irú ẹ̀ wù èmi o. Sórí condition tó wù kán gbé.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kẹ́ lè là mí lọ́yẹ̀ lórí ẹ̀ ni. Àkódà ṣe fẹ́ gbọ́.
Kí ni nǹkan tó tún fẹ́ sọ? Gbọ́ná, àbí wọ́n sọ pé èmi ìyá ẹ̀ ló máa lò?
Wọn ò sọ pé yìí.
Báwo bá ti sọ pé mi ló máa lò, owó wo ogún ọ̀sọ́hún máa lò wọ́n lọ. Ọkọ mi, máa lò wọ́n lọ. Kí ni mo sọ fún ẹ? Àní kò ṣáà ti lówó. Any condition tó wù kán fún ẹ, gbà á ọkọ mi. Kí ni mo sọ fún ẹ? Ẹnu kìnìún lówó wà. Owó ò bá bi tó rọ̀ jáde, owó ò bá bi tó rọ̀ jáde o. Any condition tó wù kán fún ẹ, ọkọ mi, ayé la ti bá, ayé la máa fi lẹ̀sìn. Bẹ́ẹ̀ ni ọkọ mi, àfi kó ṣoríire lójú ẹ̀mí mi.
Wo Láre, kí là ń ṣe báyìí? Ó ti sú èmi o.
Wọnú mọ́tò náà, kí ló tún dúró bọ́lẹ̀ sí?
Mo dẹ̀ ní kí n wọnú mọ́tò gbà tí kì í ṣe pé bí mo jẹ́ àròbó. Mo ó ti sú mi jàre, ó ti sú mi jàre. A kàn ń dààmú káàkiri ni, mi ò understand.
Kí ló ṣe ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mi ò àti dààmú dààmú ààrẹ ni tọ́ni ká wá wá time dẹ̀ ń lọ.
Ìwòye pariwo jàre, báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ẹ̀rín tó ní kan wá sí bọ́n ṣe ń rí nìyẹn ni, just like that. At the same time, mo sọ fún ẹ pé kó fọkàn balẹ̀, bákan sáà làwọn kan ṣe rí títí wọn, ìwọ náà máa rí títí ẹ náà. Tó kí ni gbogbo ilé? Ṣé torí yẹn ló ṣe wá ń sọ pé jọ wọlé sí mọ́tò, kò yẹ ká lọ jọ?
Mi ò understand, Ọlọ́run.
Wọnú mọ́tò jàre.
Ẹ káàsán sà.
Tani?
Èmi ni sà.
Èmi àbóhùn.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́ ẹ bá mi ra àgbàdo sà.
Mi gbọ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá mi ra àgbàdo sà.
Àgbàdo ni wọ́n yìí ń tà bó ń torí burúkú, èmi ò dẹ̀ lè rà torí orí ẹ ti dàrú. Mo sọ fún ẹ pé mo fẹ́ àgbà wọ́n tí bá sì kọ́ra nǹkan tó ń ṣe mí ṣèṣì tí bá fi mú ẹ tó tí ẹ tí bá fi mú ẹ, wọ́n máa ń bẹ̀yàn rajà ni, àbí kí ló bá mi sọ yìí?
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá mi ra àgbàdo.
Láàrin mo máa gbá ilé lójú, máa gbá lójú òkò mọ́ tó ṣẹlẹ̀ o, kò mọ́ o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà, ẹ lè ra àgbàdo lọlé fún ìyàwó yẹn, máa bá yín fi ṣe ẹ̀wà ọlọ́kà sà, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi ra àgbàdo.
Tó gbọ́n tó sọ fún mi?
Ẹ jọ̀ọ́ sà.
Kémi bá mu ràgbàdo kí n gbé lọ sílé fúnyàwó mi kó lọ sùn. Tó mọ̀ bóyá mo ti níyàwó?
Rárá sà.
Tí mo bá wá níyàwó ń sìn mí ní kí n gbé àgbàdo lọ lé kí n lọ sẹ̀wọ́ lọ́kà.
Ẹ jọ̀ọ́ sà.
Bọ́ kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ò ràgbàdo.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà.
Mo rò kó rí èrò pé tó bá kú òbí sí, màá gba kókó mọ́tò yẹn, màá fi gba ẹ̀dá mi.
Wá wá wá, mo fura sẹ́. Ṣé ẹ poison wà ní àgbàdo tó fẹ́ kó wa jẹ ni?
Rárá sà, mi ì fi kankan sí i. Ara girama mi ni ò yá. Wọ́n jẹ́ wà á lé, mo nídìí owó láti fi rògùn fún wọn ni.
Rádaràda.
Wọ́n bá rẹ̀ wọ́n ti lọ. Kí ni? Gbọ́n nǹkan tí ọmọbìnrin sọ, ọ̀rọ̀ wà ń bẹ̀ o.
Ọ̀rọ̀ wo ló wà ní ọ̀rọ̀ tó sọ?
Ó ní tara grandma òun ò yá, wípé wọ́n ní the help. Pé tó mọ̀ pé ká help ẹ̀ ni.
Ṣé grandma tèmi dàbí grandma tiẹ̀? Tóbi tiẹ̀ lórí kò yá.
Help tá a máa ṣe fún un. Ara help yẹn lọ fi sọ lọ́wọ́lọ́wọ́ tèmi àti ẹ̀ ń sọ bí fún un.
Ó mọ inú ìṣòro tí mo wà o. Láàárín ó mọ nǹkan tó ń bá mi jà lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Ó yẹ kó ti yí ẹ wípé yẹ ká help ọmọ yìí.
Lọ́nà wo?
A gbọ́dọ̀ help ẹ̀ náà, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ìrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì ẹ kó tọ́jú ẹ̀ ní.
Mi ò understand the help tó ń sọ, tó bá lówó fún èmi ò ní.
Wà ń bi irú bẹ́ẹ̀ kọ̀, help kan náà là ń sọ ń bí lọ́wọ́lọ́wọ́ kó tó di pé òun dé yẹn. Ọ̀rọ̀ help kan nìyẹn. Bí èèyàn kan ṣe máa help wọn náà, táwọn èèyàn kan ṣe ń help àwọn èèyàn kan. Tó tá bá help òun náà ṣe àmì tó lè help àwa náà lọ́la. Ẹ a lè help ẹ bẹ́ẹ̀ sì kó náà help wa. Ó ṣà ní nǹkan tí à ń sọ lọ́wọ́ tí wọn náà ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo sọ fẹ́ pé bákan làwọn kan ṣe ń help ara wọn náà tí wọ́n fi ń rí ojú rere tó yẹ kán rí náà.
Ẹ ó ní bó ṣe máa bá mi sọ. Gbogbo fúnra rẹ̀ àmọ́ bó ṣe máa sọ̀rọ̀ kò yé mi tẹ́lẹ̀, ó ṣe yé mi ni. Ṣé bó wàá mọ bó ṣe máa polówó fún mi ni? Kò ní polówó ní polówó bí kò fẹ́ ó fi nǹkan sínú kó sì sí mi lọ́rùn.
Help ló ní.
Má kí ni mọ́ gbogbo ala ní girama ń lé, ṣé máa gbọ́ para girama ẹ̀ ò yá? Wàá kọ́kọ́ sọ yẹn, wàá máa sọ́bọ̀ ara girama mi ò yá ni ẹ bá mi rajà, ara girama mi ò yá ni ẹ bá mi rajà. Ó tọ́, kò sí ni kí n má lówó máa fún ẹ. Ibo ni girama ẹ wà?
Wọ́n wà ní sà.
Ibo lọ́nà lẹ́yìn?
Ọ̀nà pàṣẹ ni sà.
Ọ̀nà báyìí.
Bẹ́ẹ̀ sà.
Kò sí wàhálà, wọlé.
Ẹ ṣé gan sà.
Gbé kíní sínú mọ́tò. Gbé sẹ́sẹ̀ bẹ́ẹ̀.
Grandma ẹ̀, ara wọn ò yá. Kí ni sickness wọn? Malaria lásán. Bọ́dà Jídé ẹ̀ pásítọ̀. Màmá ṣé o mọ̀ ní bí wọ́n ní kò sẹ́ni tó fọwọ́ ní ohun ìsìnlẹ̀ tó yẹ fún ìjọba Ọlọ́run? Ìbẹ̀rẹ̀ ayé ìfẹ́ta orin ni bí ọ̀dà tó ń ga káfí ẹ̀ wá ní màmá wọ́n ń fi ọ̀rọ̀ ọmọ ṣe bẹ́ẹ̀ ní gbọ́rọ̀ Ọlọ́run lójoojúmọ́, ṣé o mọ̀ pé ìparun ni ní? A jẹ́ pé ìwà ìdí wà nù yín, ẹ ti fẹ́ wù tẹ́lẹ̀ lẹ́sẹ̀ ṣe nǹkan yín. Ṣé ìwọ pé kò sí gbogbo ọ̀rọ̀ tí a bá fi ọ̀nà ìrú kójọ tí ò sí ọ̀nà Ọlọ́run, ìparun ni. Ẹni láti sọ ọ̀rọ̀ ẹ̀ ti lọ ṣé tí ẹ bá bá ti lọ àbá ọba yìí. Arábìnrin.
Gbẹ́nu sọ̀hún, ní owó tiẹ̀ o, ti arábìnrin tó jókòó yìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, máa ti pa gbogbo ìdílé ìrùn kó tó dé. Nítorí gbogbo ìgbà ló máa ń ṣe ìyá àgbà lóore, kò sígbà tó ṣe ìyá àgbà lóore tí mi ò kì máa ń dùn. Mo sì máa ń yọjú sí ìyá àgbà bó tiẹ̀ jẹ́ pé wọn ò lè rí mi.
Èrò ibojì ń tàjọbọ̀ wáyé o.
Ọlọ́run bá mi ṣàánú fún un, bá mi ràn án lọ́wọ́, bá mi rán àánú sí i,
Ayé ẹkú ìpalẹ̀mọ́.
bá mi pabidà pé bá mi sọ bí dire lórí ẹ̀. Má jẹ́ káburú kankan kó ṣe o.
Èrò ayé ẹkú àmójúbà.
Bó ṣe ń ṣàánú mi, jẹ́ kóun náà ra àánú gbà. Ọlọ́run bá mi ràn án lọ́wọ́, bá mi ṣẹ́gun fún un.
Àgbàrá òjò ń gbọ́mọ ejò bọ̀ o.
Má jẹ́ káburú kó ṣẹlẹ̀ sí o, kó má ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀.
Èrò ibojì ń tàjọbọ̀ wáyé o. Ayé ẹkú ìpalẹ̀mọ́. Àlejò tuntun. Èrò ayé ẹkú àmójúbà o.
Ẹ jọ̀ọ́,
Àgbàrá òjò ń gbọ́mọ ejò bọ̀ o.
ẹ ṣàánú ìdílé mi. Ẹ má jẹ́ kí ọmọ mi kú. Ẹ má jẹ́ kí ọkọ mi kú. Ẹ má jẹ́ kí èmi kọ̀ọ̀kan fàlàrà. Ẹ má jẹ́ kí n kú. Ẹ jọ̀ọ́. Mo ti gbọ́, ọkọ ò ní kú. Àmọ́ wàá padà sí ipò tí o wà nígbà tí mo fi kiri àgbàdo wá bá ẹ tó fi ṣe mí ní jàǹbá. Wàá wá ṣẹ̀ṣẹ̀ lọ tọ̀.
Ah! Ah! Ẹsẹ̀ àárọ̀ rẹ̀. Ẹsẹ̀ àárọ̀ rẹ̀ nígbà tí ẹ ah! Yes! Mi ò bá bẹ̀rẹ̀ kó o. Dádì, ẹ wò ó nígbà padà sẹ́yìn àárọ̀ ìgbà tó sọ èmi ò ní kàṣe. Ẹ wò, mi ò lè dóúnjẹ àárọ̀ ọ̀sán àtàlẹ́, kò sí kọ̀ọ̀kan tí mo lè dá sí bẹ́ẹ̀ kí tí wọ́n padà sẹ́yìn àárọ̀. Kí ló fẹ́ ṣe ọmọ kan tí mo ní pásítọ̀? Brother Gbóyèga. Rá nǹkan tó sọ yẹn bó ṣe máa rí nìyẹn o. Màámi, ẹ gbàdọ̀ lè sọ. Ẹ máa padà sọ àjọ padà ṣe sí àárọ̀ ni kò sí jẹ́ mẹ́ni fún àjọ padà ní ọ. Ẹjọ́ ìjọ. Ṣé ẹ rí nǹkan tó sọ yẹn? Ó kàn sọ tiẹ̀ ni. Ṣùgbọ́n kò sí ẹni tó rin irú ìrìn kẹrin yìí tọ́rọ̀ ẹ̀ ò ní yọrí sí ọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, ní báyìí a máa gba àdúrà gidi, àní láti fi àdúrà jagun kí Ọlọ́run lè dáríjì yín. Ayé mi o. Torí pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà. Rẹ̀mí, orúkọ Jésù. Rẹ̀mí, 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 dáríjì jọ Ọlọ́run, Rẹ̀mí dáríjì.
Èrò ibojì ń tàjọbọ̀ wáyé o. Ayé ẹkú ìpalẹ̀mọ́. Àlejò tuntun. Èrò ayé ẹkú àmójúbà. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Àgbàrá òjò ń gbọ́mọ ejò bọ̀ o. Ẹ fura. Èrò ibojì ń tàjọbọ̀ wáyé o. Ayé ẹkú ìpalẹ̀mọ́.
Jayé jayé ẹ rọra jayé, ilẹ̀ ilé ayé ti gbẹ̀gẹ́ o. Òkùnkùn ayé ṣú biribiri, ìlú ayé kún fún ejò. Ó kún fún ejò, òun paramọ́lẹ̀, ìdí mèrè ṣọ́ gígùn.